Ẹ ah, ìsú ìtìmẹ̀ bá mi ṣe ètò yìí. Ẹ̀yin ẹ mọ̀ wọ́n pé Lady K, kí ló dé? Ah, bàbá mi ò gbọ́dọ̀ ṣe nǹkan tó tó báyìí kí n má bọ́ síta wá praise bàbá mi. Mi ò ń ṣọmọ alẹ́ Yorùbá, àní Yorùbá bọ́ lóko ẹrú. We are getting there gradually by gradually. We are getting there gradually by gradually. Ṣẹ̀ṣẹ̀ understand bàbá mi tẹ́lẹ̀ ni. Ẹ ṣé ni mo wò bí bàbá mi sùn tẹ́lẹ̀, mo wò bí ṣe lọ́gbé Ìyábọ̀ dání wá sórí àpèrè. Bí ọmọ lọ́dọ̀ orin ò gbé Ìyábọ̀ dání wá o. Bàbá òsìkò tòmátò ẹ̀ṣà wọn ọ̀dẹ ló Panadol Panashep ní bàbá mi ọmọ lọ́dọ̀ orin lò. Ẹ bá wa ṣe ètò ẹja gadu sí bó ṣe lọ, ó dùn mọ́ mi. Ẹ orí wo ni kí n tún kọ fún bàbá yẹn náà? Tí bá wá kúrò lórí tí mo máa wá bọ́ sórí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbòho ní pé ojú gbogbo yín máa là, gbogbo yín máa gbọ́, ẹ máa learn. Ìgbòho talk am. Ìgbòho ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe gale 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 gale, nígbà yìí lọ́lọ́run gbé ayé lé lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọra ayé nípò, tẹ́ ń fọlá jiyọ̀, tẹ́ ń ṣe ayé jẹ, tẹ́ ń lò nílòkulò, gbogbo yín máa gbọ́. How market. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi lórí ètò lánàá tá wá já ọjà aṣọ, mo sọ fún yín, mo ní àwọn tó gèlè ti arrive. Ṣẹ́rí torí mi sì máa ṣí kúrò tó bá ṣe díẹ̀, máa tún fún yín lánàá that one. Ẹ ṣẹ́rí tí bá ṣe ganu sí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìtú tí bàbá Tinubu ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí sí tí mò ń gbé yín débẹ̀ yín tẹ́ ẹ̀ bá tí ì débẹ̀ ẹ bẹ́ẹ̀ náà ni màá máa polówó ọjà tèmi náà o, màá sanwó íńtánẹ́ẹ̀tì o, ìsì sanwó ṣọ́ọ̀bù. Ẹ mọ̀ pé bill lọ̀rọ̀ ló èbò ìsọ bill o. Kẹ́mẹ́ ní àlédíkè ọjà ló wá tàbí program. Mo ti sọ tẹnu mi o, mo wá tajà, mo dẹ̀ wá ganu sí ganu sí ẹ ẹ ganu sí ganu sí ọ̀ọ́bì fẹ́yà lágbára yé. Gbogbo yìí lẹ máa gbọ́ pàṣọ tó ní agbára tí Tinubu máa fi lo gbogbo yín, tí ìran Yorùbá máa fi bọ́ lóko ẹrú. Ọlọ́run á yọ̀ǹdẹ̀ fún Tinubu. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú ewúrẹ́ tó fi ń gùn yá ẹ̀, á wá gun gbogbo ẹ̀yin alágbára tẹ́ ẹ̀ ríra yín ní ìrí alágbára, tẹ́ ẹ̀ ń ṣe ayéjẹ nílùú Nàìjíríà, tẹ́ ẹ̀ ń gbèsè yín àbòsí, tẹ́ ẹ̀ ń fìyà jẹ mẹ̀kúnnù, tẹ́ ẹ̀ ń support Boko Haram terrorist bandits. Ẹ́ Ọlọ́run á ṣe kí ni? Á fìyà jẹ yín. Ẹ bá wa ṣí ètò. Auto gèlè ni mo wò lọ, auto ni o. I have it in different different colours. This is the blue one. Mo ló ní two pieces, mo dẹ̀ láwọn ní one one náà. This is another colour. I have it in different different colour, and I also have turban, two in one turban. I have it in different different colour. Tó bá ṣe díẹ̀ sí, màá ṣí eléyìí, màá tún bá yín gbélé sí. Ẹja ganu sí, ẹja sáré débẹ̀. Mo fi ògo fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ọba tó ní gbogbo ògo àti agbára ní ìkáwọ́, ọba tó ní ká máa lọ, òun wà pẹ̀lú wa. Ó ní ká má bẹ̀rù nítorí búburú kan kì yóò ṣubú lù wá. Ó ní bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́lé wa. Mo wá dúpẹ́, mo yin ọba àwọn ọba nítorí ó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé wa. Tí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà nísì tí ò bá máa ṣẹlẹ̀, ànímọ̀ títóbi Ọlọ́run, ànímọ̀ pé inú ìgbèkùn la wà, ànímọ̀ pé àwà lóko ẹrú. Ayérayé, ẹ ṣé, Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Mo wá tọrọ, mo bèbè fún okun àti agbára àti ẹ̀mí gígùn fún President Bola Ahmed Tinubu, tó máa fi bá wa fi òpin sí ìyà tó ń jẹ wá ní ìlú Nàìjíríà, tó máa fi yọ Yorùbá kúrò nínú ìgbèkùn. Ọlọ́run, ẹ yọ̀ǹda ẹ̀ fún wọn. Ẹ̀mí Mímọ́, ẹ fún Tinubu lókun àti agbára. Ẹ kọ́ bàbá náà mọ́ ṣe, ẹ yọ sí bàbá Tinubu lójú oorun, lójú ayé, nítorí èyí lẹni ọkàn ọba, lẹni ọkàn ìjòyè. Ẹ fi ọwọ́ tọ́ Tinubu, ẹ fi ọwọ́ tọ́ lókun àyà. Ẹ̀yin áńgẹ́lì atọ́nilọ́sọ́nà, ẹ darapọ̀, ẹ bá bàbá Tinubu pàdé lójú oorun, ẹ tọ́ wọn sọ́nà kí ìran Yorùbá kó lè bọ́ nínú ìgbèkùn. Bẹ́ẹ̀ ni kò rí, Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ àwọn áńgẹ́lì kan wà tó lọ síyàn lójú oorun, tó bá mọ ohun tó ń ṣe, wá padà mọ ohun tó máa ṣe. Àwọn áńgẹ́lì kan wà lójú oorun, tó bá ti kú sáyé, wàá jí. Àwọn áńgẹ́lì kan wà, àfinimọ̀nà ni wọ́n. Kí Ọlọ́run kó ṣe kíni, kó rán àwọn áńgẹ́lì yẹn, tó bí wọn ìdáṣẹ́ ṣe lẹ́yìn Elédùmarè. Kí Ọlọ́run kó rán àwọn áńgẹ́lì yẹn kí wọ́n lọ bá wa bá bàbá Tinubu pàdé. Aláwọ̀ ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe sẹ́. Ìyá mi ò gbọ́dọ̀ gbé, ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Wọ́n gbọ́dọ̀ ṣọ́ọ́dí wọ́rọ́ sí wọ́rọ́, fàájáfàájá, kọjá Nàìjíríà sí kùtùkùtù, kọjá sí yẹlẹyẹlẹ, kí ìran Yorùbá kó bọ́ nínú ìgbèkùn, kí ìyàwó ọmọ Yorùbá náà wá sí, nítorí ṣé wà lọ́wọ́ títí wa náà láti ṣe. Tinubu nìkan ò lè dá ṣe. Bẹ́ẹ̀ ni ìyẹn tá a bá fẹ́ bọ́ lóko ẹrú. Tí ìran Yorùbá bá fẹ́ bọ́ lóko ẹrú, iṣẹ́ ti flag wa. Ẹ mọ̀ flag náà, kí ló dé mi ìgbéjà wa? Ẹ ó dà, mo fẹ́ polówó ọjà ni, mi ò sọ̀rọ̀ mọ́. Ẹ má flag mi mọ́ o, ẹ má flag mi mọ́ o. Àwọn èèyàn bá mi ṣàmì, ẹ̀yin tẹ́ ẹ ṣàmì ṣàìfẹ́ bọ́ lóko ẹrú ni. Ẹ wà tìgbà tá ti pariwo Odùduwà Nation, Odùduwà Nation, bá ṣe ń fà tó, bá ṣe fà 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 fà, ẹ wo bí tá a ṣe wà. Tó bá wá jẹ́ Tinubu náà lọ́lọ́wọ́ máa wá fọwọ́ tọ́ lókun àyà, tó máa wá ṣe àṣeparí iṣẹ́. Àwa ti bẹ̀rẹ̀.
Òun mo sọ wípé iṣẹ́ wà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá láti ṣe. Ká má sùn wa, ká má jẹ́ kó rẹwà, ká má kú sọ́nà bí èéfín. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Èèyàn kan náà sì lọ́lọ́run máa lò tó jẹ́ pé Ọlọ́run á bá bàbá Tinubu gan pàdé gan, àwọn òní mọ tó ń ṣe mọ́. Wọn á ní nǹkan tí mo fẹ́, tí mo fẹ́, tí mo fẹ́. Irú bá ṣe ṣe fún àwọn tẹ́ ẹ̀ wò lójú screen mi, irú bá ṣe ṣe fún wọn wípé kò sí lọ kábọ̀ bẹ́ẹ̀ nísinsìnyí next week. Ẹ wò gbà tí bàbá Tinubu pàṣẹ fún wèrè sójà tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kí ló sọ? Ó láṣẹ yóò lè múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn. Ó lóun á think about it, òun á mọ what next to do. Ṣùgbọ́n eléyìí, àṣẹ lè múlẹ̀. That is wípé ọba tó ní agbára ní ìkáwọ́, ó ti ń ṣe kíni, ó ti ń jẹ́rìí ara ẹ̀ nínú ìrìnàjò yìí. Káwọn ọmọ Yorùbá má wàá sùn, nítorí pé iye wa gbọ́dọ̀ sí ní kòríta ta wà yìí. Bàbá Tinubu ṣe léyìí, inú àwọn èèyàn kan dùn, inú èmi gan dùn. Ṣé ìdùnnú yẹn máa wá lọ títí àbó máa pin láàrin? Báwo la ṣe máa wá ṣe tí ìdùnnú yẹn á fi lọ títí ayé àìnípẹ̀kun, tí kò fi ní ṣe kíni, tí ò fi ní stop sáàrin méjì? Ó wá kù sọ́wọ́ èmi àti yín. Ẹ gbọ́ mi, ó wá kù sí ọwọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá, nítorí igi kan ò lè dágbó ṣe. Ká má ṣe kíni, ká má gbàbọ̀dè fúnra wa, ká má ṣe kíni, ká má ṣalátakò, nítorí àwọn kan sọ wípé kí lọ̀gá ọlọ́pàá ṣe, kí lọ̀gá force ṣe, kí lọ̀gá sójà ṣe? Ohun tí wọ́n ṣe lábẹ́lẹ̀, are you there? Do you know their plan? Do you know what they are trying to do? Ah, ẹ̀yin tí TikTok, ah, mi ní wá ayé tí ẹ ó bẹ́ ṣe bò mí. Ẹ tún bàbá mi share ètò yìí. Ẹ̀yin olóríire alálùbáríkà tí ẹ wò mí lórí TikTok, please share this program, share it, share it. Ká bàbá mi tẹ love, like. Èmi ò béèrè fún gift o. Tẹ́ bá fún mi, màá gbà, but I'm not asking for gift. Mi máa sọ pé ó yá, ó kù two rows, two times three, àbí bọ́lá ṣe máa pè. No, I'm here to talk about our future because we need to free from the bondage of slave. A gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. That is why I'm here. So if you give me, I will accept it. The only thing tó wà important tí mo need lọ́wọ́ yín ni kẹ́ bá mi share, kẹ́ bá mi like. That two things is important for me. Please help me. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹ, jẹ́ kí n máa rí like yẹn kó kàn máa lọ, kó máa lọ. Ẹ ti pọ̀jù tàwọn Facebook kìíní gan lọ. Ẹ̀yin wọlé wa, ẹ̀yin mẹ́rin wà lórí Facebook kejì. Ẹ̀yin tí YouTube náà, ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tí Facebook, ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ìran Yorùbá, jẹ́ ká jí ní ìkórìtà tá a dé yìí, nítorí gbogbo nǹkan tí bàbá Tinubu ṣe yìí, ó máa ní ẹ̀yìn. Ọmọ Yorùbá, wake up, ẹ má sùn. Ó máa ní ẹ̀yìn. Irú ẹ̀yìn wo lèmi àti yín wá fẹ́ kó ní? Tó bá bi Lady K léèrè, máa lẹ́yìn ayọ̀ ni ó máa lẹ́yìn. And I stand gidigba with Baba Tinubu this time around. Baba Tinubu, ẹ máa bá ṣe yín lọ pẹ̀lú tẹ ṣe tẹ̀mí rí. Ó tẹ́ mi lọ́rùn bàjẹ́, ó tẹ́ mi lọ́rùn. Kódà tí bá ti gbàdúrà, bí mo ṣe máa ń gbàdúrà fún Adéyẹmọ lójoojúmọ́, tí mo ń gbàdúrà fáwọn ọmọ mi lójoojúmọ́, máa máa gbàdúrà àwọn ṣẹ́ṣẹ́ yìí náà lójoojúmọ́ báyìí. Ọlọ́run kó túbọ̀ máa tọ́ yín, kó máa kọ́ yín mọ̀ ṣe. Ìkókó ló máa ṣẹlẹ̀ tí ìran Yorùbá máa fi bọ́ lóko ẹrú. Ẹ̀yìn tí ọ̀rọ̀ tó wà lẹ́yìn máa ní ni wípé gbogbo àwọn tí wọ́n ń ṣe ìbàjẹ́ pẹ̀lú àwọn tí bàbá Tinubu yọ níṣẹ́, immediate effect ni, kò sí lọ kábọ̀ bẹ́ẹ̀. Ẹ fi iṣẹ́ yẹn sílẹ̀ nísinsìnyí báyẹn, kúrò lọ́fíìsì. Wọn sì bí good man kúrò lọ́fíìsì, ọ̀pálẹ̀mọ́ ẹ̀gùn wọn ni lẹ́sẹ̀kẹsẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo wọn iná ni wọ́n ní cancus. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lórí TikTok, the picture is too big, ẹ lè rí ojú wọn dáadáa, so ẹ má bínú. Ẹ àwọn òpó mẹ́rin nílùú Nàìjíríà nídìí iṣẹ́ ológun, bàbá Tinubu ti wọ́n fi wọ́n sókò títí dórí ẹni tó ń dúró sẹ́yìn bàbá Tinubu. Alẹ́lẹ́, ẹ má pa mí. Ah, bàbá mi ò fẹ́ kú. Ọmọ olódò dẹ wàá gùn lẹ́mìí, ikú ò ní pa bàbá fún mi. Bàbá Tinubu, ẹ̀yin APC tẹ́ bá wà bí, ẹjẹ́ ẹ̀rọ wọ yín, ẹjẹ́ ẹ̀rọ wọ yín pé mi ò bá tìjà wáyé, mo wá ṣe ìdùnnú, mo gbé wá, yọ mo gbé wá. Bàbá Tinubu ò ní kú. Ìran Yorùbá máa bọ́ lóko ẹrú. Ṣé rí gbogbo àwọn tí bàbá yẹn ṣe yọ níṣẹ́ yìí, gbogbo ni wọ́n ní group títí wọn tí wọ́n bá ṣiṣẹ́ o. Gbogbo wọn pátápátá ni wọ́n ní group títí wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́. And I, Lady K, I trust none of them wípé wọn ò ní little little allege ni o, pé wọn ò ní little little things with those kidnappers in Nigeria, those terrorists, because àwọn tí wọ́n jẹ́ top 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 tó jẹ́ Fúlàní tó wà nínú Nàìjíríà, wọ́n ní connection pẹ̀lú àwọn fan bandits, àwọn táwọn sọ wípé wọ́n yọ wá lẹ́nu. Yes or no? Ẹ jẹ́ kí comment yìí máa flow. Àwọn tí wọ́n jẹ́ top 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 nínú Àrèwá, nínú Miyetti Allah, nínú gbogbo wọn pátápátá, including Sultan of Sokoto, wọ́n ní connection, wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn bandits tó wà nínú Nàìjíríà tó yọ Nàìjíríà lẹ́nu. Wọ́n ní connection pẹ̀lú wọn. Mo fi gbogbo ẹnu mi sọ, mi ò allege lórí eléyìí wípé wọ́n ní connection pẹ̀lú wọn. Ẹ lọ wo àtìgbà tá ti máa ń pariwo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. This is the time, this is the time.
Trust nobody. God bless you, bàbá mi tọkọ comment yìí. Adé jẹ́ kí n máa rí comment yẹn, yìí náà máa bá mi gbọ́ bẹ́ẹ̀ yẹn ìwọ títí náà kó máa flow ní. Flag wa, flag me. Why? Ẹ má flag mi. Ẹ jẹ́ kí èmi náà ṣe bí bàbá Kọ́lé lótú. Ẹ má unfriend mi, ẹ má flag mi. Ẹ don't flag my show. Ẹ jọ, ẹ̀yin tí Facebook, you love, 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 unflag wa. Ẹ wo àtìgbà tá a ti ń pariwo wípé àwọn Boko Haram o, àwọn terrorist o, wọ́n wọnú Nàìjíríà wá, wọ́n wá ń ṣe meeting, wọ́n ń ṣe ìkà fáwọn èèyàn. Ẹ̀rọ ọmọ Yorùbá bẹ̀. Tẹ bá rí ọmọ Yorùbá níbẹ̀, ọmọ Yorùbá tẹ bá rí níbẹ̀ àbí Yíbò, ẹ bá mi kọ orúkọ ẹ̀ sí comment section, because kì í ṣe gbogbo tó lọ láyé ni mo rí, kì í ṣe gbogbo tó lọ nù Nàìjíríà ni mo rí. Ìtẹ̀yìn bá rí tẹ̀mí ò rí, ẹ bá mi máa kọ sí comment section. Abẹ́ gbọ́ mi, wọ́n wà bẹ́ẹ̀. Àwọn people yìí, àwọn lẹ máa rí tí wọ́n máa wà pẹ̀lú àwọn terrorist nínú igbó. Àtijọ́ tí mo ti dé ayé mi, tí mo ti gbọ́jú, tí mo ti rí wípé orílẹ̀-èdè ń deal pẹ̀lú bandit, mi ì rí orílẹ̀-èdè tí wọ́n lọ síbi tí bandit ti ń ṣe ìkómọ ẹ̀, tó ti ṣe wedding fọmọ. Inú Nàìjíríà láti rí bandit tó terrorize gbogbo ìlú, tó ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn, kí olóṣèlú tó jẹ́ ọmọ Fúlàní tó dẹ̀ sọ wípé ẹ dúró láti jẹ́ aláàbò fún orílẹ̀-èdè, ẹ dúró láti jẹ́ kí ìlú kó dáa, ẹ dúró láti ṣiṣẹ́ fún gbogbo ènìyàn kí ìyà má jẹ wọ́n, tí o máa wá wọṣọ sọ́rùn, tó máa gbé mọ́tò ẹ, tó máa tún kó àwọn kánkọ́sì ẹ, tẹ máa lọ síbi wedding bandit. Mi ò rí rí. Ọmọ Yorùbá mélòó lẹ rí rí tó tún wá lọ sí inú igbó lọ báwọn bandit fún peace meeting? Ṣó ṣẹlẹ̀ rí? Tó bá ṣẹlẹ̀, bá mi kọ sí comment. Ẹ bá mi kọ sí. Ẹ má flag ẹ̀yà wèrè ní sọ́dìgbà tí bá ṣépè fún yín ni. Ẹ kó ṣì dànù mi ìgbé pé wájà rè. Wọ́n máa ṣò ni mo wá ṣe. Ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ lo gèlè, so kò mọ́ra. Òun ní báyìí mo ti múlé. Ẹ máa sọ ni látẹ̀yìn ọ̀tọ̀ gèlè ni mo ní ní kọ́lọ̀kọ́lọ̀. Mo dẹ̀ ní wọn lóríṣiríṣi. Tọ̀bá náà wà, gbogbo ẹ̀ lóríṣiríṣi ló wà available. Ṣé ń gbádùn mi? Kò sí ọmọ Yorùbá tó lọ fún peace meeting lọ́dọ̀ àwọn Boko Haram. Kò sí. Kò sí ọmọ Yorùbá tó attend wedding tí Boko Haram ṣe fọ́mọ. Kò sí ọmọ Yorùbá tó gbé owó lọ fún Boko Haram nínú igbó. But ẹ wò ó, nínú gbogbo nínú Nàìjíríà yẹn, ẹ máa rí àwọn Fúlàní, ẹ máa rí chairman láti Katsina, ẹ máa bá pẹ̀lú àwọn Fúlàní terrorist tó ń terrorize ìlú, tó jẹ́ wípé àánú gan ni president gbígbà. Ṣé wọn ò lè já flight president gbọ́ ni? Ẹ ti gbàgbé ní 3 years back, 4 years back, mo rántí dáadáa, mi ò tí ì lọ sí Nàìjíríà. Àwọn people yìí, wọ́n já war plane, wọ́n jábọ́ nínú Nàìjíríà wa yẹn ni ní Sambisa. Tí ẹ bá rántí, ẹ máa bá mi kọ́ síbẹ̀. Wọ́n jábọ́ ní Sambisa. Àwọn people yìí jábọ́, wọ́n já plane, army plane, wọ́n jábọ́, wọ́n dẹ̀ dúró lé lórí báyìí pé kò sí kankan tó máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ tún ṣe fídíò, wọ́n post yẹ. Àìmọye DSS tí wọ́n ti pa, àìmọye sójà táwọn people yìí ti pa. Ṣó wá yẹ ká rí olóṣèlú kan tó dẹ̀ máa bá wọn fojú kojú báyìí, tó máa bá wọn sọ̀rọ̀? Ló túmọ̀ sí wípé àwọn people yìí, wọ́n ní connection gbogbo àwọn tó ń terrorize Nàìjíríà lọ́wọ́, and wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn military, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Nigerian force. So for Baba Tinubu to take this kind of action, I'm so happy. Inú mi dùn, ayọ̀ mi kún. Baba Tinubu, ikú ò ní pa yín, èpè ò ní jà yín, tẹ máa fi kó ìran Yorùbá kúrò lóko ẹrú, because ó máa di woro sí woro. Gbogbo àwọn people yìí sìn, gbogbo àwọn terrorist tó jọ ń ṣiṣẹ́, wọ́n ti wà wí ẹ̀sìn pé Baba Tinubu tí wọ́n lé wọn lọ́fíìsì. Gbogbo àwọn tó jọ ń plan bó ṣe fẹ́ dìtẹ̀ gba ìjọba Baba Tinubu, ẹ sì máa fi ìjọba Nàìjíríà sílẹ̀. Ẹ Baba Tinubu, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín, ibi ò ní dé bá yín tọmọtọmọ. Ẹ máa fi ìjọba Nàìjíríà sílẹ̀, ẹ padà sórílẹ̀-èdè Oòduà, ẹ padà. Ẹ wo tí Gumi bá ń lọ sọ́dọ̀ àwọn Fúlàní bandit yìí nínú igbó, ó máa mú DSS dání, á kó sójà dání. Báwo ló ṣe communicate pẹ̀lú wọn tí ó bá ní phone number wọn, tó fi mọ̀ pé òkè o, a máa gbàlejò Gumi lẹ́nìí, tó dẹ̀ máa prepare ẹ̀kọ́ àlejò lẹ́dẹ̀ẹ́ ìyá àwọn bandit tí wọ́n á jọ jẹ súyà? Gbogbo ẹ̀ ló wà lórí Google, you can Google it. Wọ́n á jọ jẹ súyà, Gumi á tún gbé speaker, á tún gbé dání lọ bá wọn. Wọ́n á máa play music, wọ́n á máa jó, wọ́n á máa ya photo, wọ́n á máa ṣe fídíò, wọ́n á máa post ẹ̀. Ó dẹ̀ pa àwọn èèyàn Nàìjíríà. Gumi dẹ̀ wà nù Nàìjíríà. Chairman Katsina, ó kó aṣọ sọ́rùn, ó lọ síbi wedding ọmọ bandit. Ṣé kò ní phone number wọn lọ́wọ́? Báwo ló ṣe mọ̀ pé ó fẹ́ ṣe wedding fọmọ? Kò ní àjọṣepọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú wọn. Ní èyí chairman tó ń lo military Nàìjíríà, tó ń lo escort tí àwọn Nigerian force tẹ̀lé lẹ́yìn. Ẹ wá sọ fún mi wípé àwọn force tí bàbá Tinubu gbogbo aṣẹ́ lọ́wọ́ wọn, wọn ò ní connection pẹ̀lú àwọn Boko Haram. Ẹ parọ́ ẹ̀ fún mi kí wọ́n á tátọ́ sí yín lọ́rùn.
Ẹ sọ fún mi sẹ́ẹ̀ wípé gbogbo àwọn people wọn ò ní connection títí dórí air force. Gbogbo wọn ni bàbá ọ̀gá wọn pátá, bàbá Tinubu ti yọ sí wọn níṣẹ́, ọ fún wọn ní píá ilé, ọ fún wọn sọ̀kò sílé wọn. Gbogbo wọn pátápátá ni wọ́n ní connection pẹ̀lú àwọn tó ń da ìlú Nàìjíríà láàmú. Báwo ni wọ́n ṣe ní access àti pè wọ́n fún peace meeting tí wọ́n bá ní connection pẹ̀lú wọn? Ṣẹ́rí Tinubu níbi peace meeting yẹn ni? Ṣẹ́rí Ṣèyí Mákindé bẹ̀? Ṣẹ́rí Ayédáadé tiwa ẹ̀rí bẹ̀? Governor ilẹ̀ Yorùbá mélòó lẹ bá bẹ̀? Àbí àwọn chairman ilẹ̀ Yorùbá mélòó lẹ rí níbi tó ti pè peace meeting pẹ̀lú àwọn apààyàn nílùú Nàìjíríà? Ẹ sọ fún mi náà. Olóṣèlú, senator Yorùbá mélòó lẹ bá níbi tó ti pè peace meeting yẹn? Àwọn ọba ilẹ̀ Yorùbá mélòó lẹ bá níbi tó ti pè peace meeting yẹn? Àwọn kọmíṣánná tó jẹ́ ọmọ Yorùbá mélòó lẹ bá níbi tó ti pè peace meeting yẹn? Ó ti fi hàn, ẹ̀kọ́ ti fojú múmu wọn. Gbogbo àwọn tó jẹ́ Fúlàní, tó jẹ́ Haúsá, tí wọ́n jẹ́ Nigeria politicians, they are all working hand to hand with the bandits in Nigeria. And gbogbo àwọn staff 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 tí bàbá Tinubu yọ, ọ̀gá sọ́jà, ọ̀gá kìnnìkan, ọ̀gá kìnnìkan yìí, general kìnnìkan, gbogbo wọn, they know about it. They have their connection, they communicate together. It has shows. Báwo ló ṣe mọ location tí wọ́n máa wá fún peace meeting yẹn? Ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó. Àti gbọ́dọ̀ tí ń pariwo wípé wọ́n ṣe peace meeting pẹ̀lú àwọn people yìí. Do you hear anything from President Bola Ahmed Tinubu? You don't. Ìjẹ́ tí èrí gbọ́ wípé òkè o, Tinubu o, Baba did not attend the meeting, but Baba sent someone there for peace. I could remember when Baba gorí oyè, Gumi called Baba Tinubu pé kó gbé owó wá káwọn lọ gbé fún àwọn people yìí. Ó wà lórí Channels News. Baba said no, that I, Bola Ahmed Tinubu, I will never settle bandit. We all hear about the story now. Bí gbogbo bí sílẹ̀ yẹn ṣe lọ ní gbogbo wa gbọ́ náà lórí social media. Àtẹni tó kàwé, àtẹni tó kàwé, tó bá kàwé, tó bá lórí social media, wàá gbọ́ èdè Yorùbá, wàá rí fídíò. Tó bá rí lè ka write up, wàá rí fídíò tó máa jẹ́ kó mọ̀ wípé this is what is going on, this is what happened, wàá rí bẹ́ẹ̀. Ẹ bá mi share ètò ẹ̀yin ti Facebook, YouTube, ẹ bá mi share ẹ̀yin ti TikTok. Ah, you people, you in fact, ẹ kàn jọ mí lójú ní ẹ wá jọ. Like yín ni mo need. Like, like, like. Ẹ bá mi tẹ like, ẹ bá mi share. Tẹ bá fún mi gift, màá gbà. If you know I'm doing good thing, you can gift me. I will collect it o. I will collect it if you gift me o. Tẹ dá tẹ fún mi láyọ̀ yìí, mi ìgbà láyọ̀ yìí lórí TikTok. Tẹ bá fún mi, màá gbà o. Ẹ gbogbo wa la gbọ́ sí nígbà yẹn, nígbà tí bàbá refuse. Èmi gan ṣe program lórí ẹ̀, mo sọ̀rọ̀ nípa ẹlẹ́nujọ́ mẹ́ta nígbà tí wọ́n pe peace meeting. Mo ní ṣé wọ́n ti pàgọ́ Tinubu fún wa? Kẹ́ jẹ́ ká mọ̀. Ẹ̀yin tẹ́ bá máa follow mi dáadáa, kẹ́ sọ, ẹ máa rántí show yẹn. Mo lọ́dà pé wọ́n ti pàgọ́ bàbá Tinubu o, fún bàbá Tinubu láti allow kí wọ́n pe peace meeting pẹ̀lú àwọn tó ń pààyàn. Every week, almost every week ni wọ́n pe peace meeting, tó tún gba canopy fún wọn, wọ́n gba chair fún wọn, wọ́n welcome wọn fine. Àwọn people yìí tó pa àwọn èèyàn. Mo lọ́dà ìgbọ́n ti change bàbá Tinubu mọ́ wa lọ́wọ́ tá a fura o, because Tinubu, he will never do such a thing. He will never accept that kind of thing. Kò sí wọ́n fa orí púpọ̀ tẹ́lẹ̀ gbé wá fún bàbá Tinubu that has to do with all these bandits that Baba will accept it. So I was shocked and surprised when I heard the news that they call peace meeting and we saw everything on social media. There is video, there is pictures, there is everything, there is different, different write up. Even newspaper herself, ó gbé wípé wọ́n call for peace meeting, and we saw everything with our korokoro eyes. I was like, what is going on? They don't change Baba for Nigeria o. Mo ṣe program nípa ẹ̀. But bí wọ́n ṣe pé peace yẹn tó, gbogbo bí wọ́n ṣe gbé information yẹn tó, tí wọ́n gbé everything tó, we did not hear anything wípé nǹkan tí Tinubu sọ ni agreement tí Tinubu ṣe pẹ̀lú àwọn people yìí rè. This is the reason why Tinubu called the peace meeting. We did not hear Baba's name. It shows that gbogbo àwọn àbókí Fúlàní tó jẹ́ Nigeria politicians, they are the one doing all this thing. They are the one because they have their backbone in Nigerian military, Nigerian force. They have people that will do alarming for them. They have people that has giving them information about what is going on. Even if Baba want to do something, we may not know, but Baba know wípé àwọn nǹkan bí wà táwọn bá plan àti fẹ́ ṣe, ó máa yíwọ́, wọn ò rí ṣe. How come? Gumi ní pé kí bàbá gbowó wá. Baba refused. Baba said, "No, I will not settle these people." That was 2 years ago. Baba rejects that offer. But at the end of the day, Gumi wá lọ sórí social media. Gumi tún wá grant interview wípé òun ti spoke with Tinubu, wípé kí Tinubu tún gbowó wá, káwọn gbowó lọ fáwọn bandits, pé bí Buhari ṣe máa ń ṣe nìyẹn, bí Buhari ṣe máa ń ṣe nìyẹn. Bọ́n ṣe wá gbowó tó lọ́wọ́ Buhari tó fi wá sọ Nàìjíríà sóko gbèsè. Àwọn people yìí gba ransom, wọ́n dẹ̀ fi ra weapon, weapon tí Nàìjíríà go òrówó rà fún àwọn force Nàìjíríà. Àfàwọn force tó wá sílé Sunday Igboho nìkan ni wọ́n rówó ra weapon fún, because àwọn weapon tó kó wa, we keep on saying it, tó bad baddest. Ojú mi kòró ló ṣe ìyá jẹ mí, wọ́n fìdí ìbọn mọ́lẹ̀. Ọlọ́run ló ní pé kó rí mi má jọ pọ̀ sílẹ̀, òwájú orí mi bá fọ́ká ni.
Nígbà tó ń gbélé tán lórí mi ò jìnnà sílẹ̀, mo kọ́ra forí dólẹ̀ ni mo ní yé tèmi bá mi. Wọ́n rí owó ra weapon fún àwọn DSS àṣọjà láti wá sílé Ìgbòho, ṣùgbọ́n wọn ò rówó ra original weapon láti fi ṣe kíni, protect citizen, láti fi kojú àwọn ọ̀daràn. Gbogbo owó tí Gumi tó gbà lọ́wọ́ Buhari tó fi settle àwọn people yìí nígbà yẹ Buhari, àwọn people yìí fi ra weapon burúkú. Weapons yẹn ni wọ́n fi halẹ̀ mọ́ wa Nàìjíríà nísìn. Go and look, go and watch all their videos, go and watch all their videos. Ẹ máa rí àwọn weapons burúkú tí wọ́n display. Where did they get money to buy those weapons? Ṣe bá àwọn ransom tó ń gbà ní wọ́n ṣe gba ransom lọ́wọ́ president, wọ́n gba ransom lọ́wọ́ citizens of Nigeria, wọ́n dẹ̀ lọ fi ra weapons jọ, wọ́n fi ra rocket. Àwọn rocket tó yẹ pé tó bá yẹ mí báyìí láti ìfún kọ́ bá yìí ní Nàìjíríà, tó bá yìí báyìí yóò dáhùn lásán rocket ní gbagbagba. Àwọn Boko Haram ní lọ́wọ́. They have it and display it. They don't hide it. They keep on displaying all these instruments all the time on social media. Abba was looking at them, say, "What is going on? Why all this?" Bí Gumi ṣe wá gbọ́ tó lọ́wọ́ Buhari, ṣé ẹ lè sọ iye tó tẹ èèyàn tí àwọn bandit pa nígbà ayé Buhari? Ẹ wá ra Auto gèlè, Auto gèlè, Auto gèlè, Auto gèlè. This is another one, another colour. This one is two pieces. Auto gèlè. Ẹ wá rajà, ẹ wá rajà. Bàbá yẹn ṣe program, àmọ́ polówó ọjà. Ẹ wọlé náà ṣe ti bi turban is you. Yeah, ṣé mi ìṣí net tí mo dé sísàlẹ̀? Ẹ mò ń ta ká lè rówó sanwó internet táwọn máa fi ṣe program, because this time around I start with Baba Tinubu o, no going back lọ́rọ̀ tó wà lẹ̀. Ẹ tí bá ti anything good tí bàbá bá ti ṣe, I will come outside and talk about it. Mi ní yọmọ burúkú tó bá ti ṣe ohun tó dùn mọ́ wa nínú. Look at this one too. I have it in different different colours. These are the colours, these are the colours. Ṣẹ́ ti rí? Ẹ rí pójú mi tó ti ṣe kí ló tún ti mú yẹ́sì ẹ̀sì padà. Ṣẹ́ ti rí báyìí? Torí mo fẹ́ polówó lè ní mi ìṣe lo wig wa. Ṣẹ́ ti rí? So that you will see how beautiful it is. I have it in lóríṣiríṣi o. Tó bá tún ṣe dé, máa tún ṣílè, máa tún fún yín lánàá that one. Mo ti sọ fún ìtẹ́wọ́ program mi lánàá tí mo ẹ̀ṣẹ̀ já ọjà aṣọ wípé àwọn fìlà náà ti, but mi já wọn lánàá yẹn because it's too much, the work is much for me yesterday. Ètò kúrò ṣọ́ọ̀bù lánàá, it was after 11. Nobody disturb me. The door of my shop is open till after 11 yesterday night. I'm still in the shop. Wọ́n bí mi kí dánwò ẹ̀wò Nàìjíríà, má ti jápa lójúmọmọ. Ẹ àwọn ẹrú kún bọ̀, ẹ̀yin náà wò ó lọ fún summer yìí o, ẹ fún winter o. You just use it to cover your hair like this. Atẹ́gùn ò ní wọnú etí yín. Let's go there, let's continue our program. Ẹ̀yin tẹ́ bá ti rí lórí mi, ẹ̀yin mummy mi, tẹ́ bá ti ń la ìgbọ́dọ̀ jẹ́ ìdádì ni, ẹ máa screenshot ẹ̀. Tó bá jẹ́nu TV lẹ́ bá ti ń wò mí, ẹ rọra mú fóònù yín, ẹ yà mí ìbá ṣẹnu báyìí, ẹ yà á, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Ọjà lẹ́fẹ́ bá mi rà o. A lè ka iye population èèyàn tí àwọn people yìí pa nígbà ayé Buhari. Wọ́n dẹ̀ ń gba ransom. That same ransom náà ní Gumi tí wọ́n sọ pé kí Tinubu wá máa sọ fún àwọn tó ń terrorize ìlú. Baba refused to pay that ransom, and Gumi said this pé òun ti ní kí Tinubu sọ ransom. Tinubu sọ pé no, nǹkan tó bá tẹ̀yìn ẹ̀ yọ kò kọ òun. Kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Àwọn people ìwọ̀nù ìlú, they start killing people, they start killing people. Wọ́n wá pa àwọn èèyàn nípakúpa, bí kò pa èèyàn 100, bí kò pa èèyàn 200, bí kò pa èèyàn 50, bí kò pa èèyàn 30, bí kò pa èèyàn 15. Àwọn that same people ní àwọn politicians tó jẹ́ Fúlàní, Haúsá ló lọ pè fún peace meeting. Tó bá wọn ṣe peace, kò sí ọmọ Yorùbá kankan níbẹ̀, kò sí ọmọ Yíbò kankan níbẹ̀. Only Fúlàní and Haúsá that attend that peace meeting. Only Fúlàní and Haúsá that ẹ bá jẹ́ kí n ṣe òyìnbó sọ ó ṣọ̀rọ̀ tí ń pa mi, ó ti fẹ́ pa mi lórí. Àwọn nìkan ni wọ́n present síbi peace meeting yẹn. And look at it today. Everybody was shouting, "Tinubu apàyàn, ó pe peace meeting, ó pe kíní kan." And these same people, they keep on threatening that baba not to free Sunday Igboho, not to free Nnamdi Kanu. Àwọn tí wọ́n lọ attend the meeting pẹ̀lú Boko Haram, pẹ̀lú àwọn terrorists, àwọn náà ni wọ́n wà lókè tí wọ́n ṣe meeting pẹ̀lú ọmọ olódòdẹ wípé kò gbọdọ̀ release Sunday Igboho, kò gbọdọ̀ release Nnamdi Kanu. Àwọn dẹ̀ kó terrorist wọ̀lú, àwọn gbé terrorist rìn, wọ́n bá terrorist ṣe, wọ́n bá terrorist mu. Terrorist tí wọ́n tún wá ṣe peace meeting pẹ̀lú, terrorist wá fún wọn ní bonus 40 people, wọ́n release 40 people. Meanwhile, a lot of people is still in their custody. A lot of èyí tí ẹ wọ́n mi Facebook, YouTube, a lot of people wà ní custody wọn tí wọ́n ṣiṣẹ́ kíni, tí wọ́n kó wọn síbẹ̀, tí wọ́n kó wọn síbẹ̀. Ọwọ́ release just 40 people. Nígbà tí wọ́n release 40 people, ṣé mo nǹkan tí wọ́n sọ? Fídíò ni wọ́n ṣe o, kì í ṣe ọ̀rọ̀ ẹnu o, not write up tẹ́ máa sọ wípé propaganda ni wọ́n ṣe. Fídíò àwọn 40 tí wọ́n release, mo gbé fídíò yẹn wá, mo wá fi ṣe program. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Tẹ́ bá like program mi, ẹ show mi ní love, ẹ bá mi tẹ love, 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 love. Tó bá yọ gift, ẹ jù sí, I don't mind. God bless you. Lókè lókè lọ́wọ́ àfúní gbé, òkè lókè lẹ́ máa lọ. Wọ́n wá sọ ní ìjọ tí wọ́n release èèyàn 40 yẹn wípé àwọn fi eléyìí ṣe gift Fún peace meeting tí wọ́n pe àwọn fún, but there is condition kí federal government má rò bí àwọn fẹ́ wá nítorí àwọn release èèyàn 40, kọ́ má rò bí àwọn fẹ́ wá láti wá attack àwọn. Àwọn sì ní a lot of people. Nigeria, my country. Bàbá Tinubu, ẹni bá ní okú ló máa kú. Mo lè máa bínú gbà mí o, but I cannot see now pé ó dà pé bàbá mi ló wà ń bẹ̀. Wọ́n change Tinubu wá wa lọ́wọ́. It's a matter of time. Tinubu ló wà ń bẹ̀, bàbá no nonsense ló wà ń bẹ̀. Ó wá sọ fún Tinubu, ó release the video, wọ́n ṣú àwọn 40 tí wọ́n fẹ́ fi release. Ó wá sọ wípé kí federal government má rò bí yá, because they know that Tinubu is not in that game. That is why tí wọ́n fi make a statement yẹn. Some of them, they may know Tinubu's plan, they may not know it, but they have Alami around Baba Tinubu that is giving them updates. They have Alami. That is why tí wọ́n fi lè make a statement yẹn wípé don't think you can come for us, because what they expect from Baba Tinubu, they did not see it. They want Baba Tinubu to talk about them that now, oh, Baba should come outside and do press release, say now, oh, we've do peace with all these people, oh, no more killing, oh. So ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀ as usual, àbí bàbá ṣe máa sọ. But Baba did not do that. We did not see any write up from President Bola Ahmed Tinubu. We did not see, and everybody name cursing this man, including me myself, cursing this man wípé Tinubu, ah, who he who ah who. Àárín ìkòkò ní Tinubu fún ara wọn wà. Baba knows páàrin kìnìún lọ́wọ́. I cannot say it categorically say Baba fọgbọ́n ṣe ni. He know what he's doing, and Ọlọ́run á fún bàbá yẹn ní agbára láti conquer gbogbo iṣẹ́ burúkú tó ń ṣe ní Nàìjíríà yẹn, láti pẹ́ Nàìjíríà yẹn sí wẹ́wẹ́, kó ní kálukú lọ́lọ́ ẹ̀, because that is what is going to end Nigeria. Go and write it down. Nàìjíríà ò lè last long mọ́, kò lè last long mọ́ pẹ̀lú gbèsè tí bàbá gbé. Immediately tí bàbá ti yọ àwọn people níṣẹ́, wọ́n ti aláti gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ wípé tó nǹkan tí Tinubu ṣe rèé o. Do you know what will be their next move, next plan? Nobody knows. And ẹ jẹ́ kí n sọ fún yín, they will not just sit down and be looking. That is the reason why you have to come together. All this our leaders and Aláàfin Ọ̀yọ́. I'm coming back for the two baba. I'm still coming to talk about them maybe on Sunday sha. I can't say. I will come outside. You have to allow peace to reign in Nigeria, especially in Yoruba land, because ẹ̀yin lẹ wà níwájú tá à ń wò. Kó má jẹ́ wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́mọ máa fi pàgọ́ ogun ránṣẹ́ sí bàbá Tinubu. Kó má jẹ́ àwọn ìyàwó yín tí wọn ò lè má lọ party yẹn lọ́mọ máa fi pàgọ́ ogun ránṣẹ́ sí bàbá Tinubu. Wọ́n pe party ní ilẹ̀ Fúlàní, you know they will go. Yorùbá leaders, I trust them, they will go. Ó wà ń bẹ̀, their cloth dey cry for party. They will attend that party. They will finish all of you for road. Wọ́n fi yí pa àrokò fún bàbá Tinubu and nothing will happen. That is why we have to come together. We have to support Tinubu. I'm not talking about election, no, because ilẹ̀ máa ní ilẹ̀ campaign for election. I'm not talking about election, but nǹkan tó wà lẹ́yìn sí, we have to do what? We have to work hand together with this baba and let's try to pray for him. Kó lóun lo bàbá Tinubu káwọn gan mọ̀ nǹkan táwọn ṣe mọ́, kó break Nàìjíríà fún wa. But no, I cannot continue with terrorists. Kí bàbá yẹn yọ àké kọ́ yọ ti Nàìjíríà, kó bá wa ṣàṣì wẹ́wẹ́, kó Odùduwà nation dúró, kó ní kálukú lọ́lọ́ ẹ̀, because kò síbi tí terrorist tí wọ́n ti dunnú nínú Nàìjíríà tẹ́ máa bọ́ ọmọ Yorùbá níbẹ̀. Kò síbi tí terrorist, apààyàn, agbẹnipa tí wọ́n ti dunnú nínú Nàìjíríà tẹ́ máa bọ́ ọmọ Yíbò níbẹ̀. So àwọn tí wọ́n jọ ń ṣe, tí wọ́n jọ ń dunnú, tí wọ́n jọ ń terrorize ìlú, they should go on their own way. We are hungry. Ebi pa wá Nàìjíríà. Wọ́n lọ́mọ yìí kò sí comment section bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ebi pa wá ní Nàìjíríà. Ẹ ṣé o, ẹ̀yin tí TikTok, ẹ bá mi tẹ love o. God bless you, God bless you. Ẹ jọ, mo bọ̀dọ̀, just a minute. I want people to follow my backup page so that a lè máa lò yẹn fún program wa. So please, ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ kí n gbé backup page wa wá. Ṣẹ́rí page yìí, mo ti fẹ́ permanent ẹ̀ for my business. Business mi mo fẹ́ máa lò fún. So please help me to follow Lady K backup page. I'm coming. Màá gbé page yẹn sókè sí. So I want to put everything separate separate. So please and please, page tí mo fẹ́ gbé sókè, gbogbo ẹ̀yin tí ẹ wò mí, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín. A máa lè máa continue àti máa enjoy program wa bẹ́ẹ̀. Business ọjà ò ní dí wa lọ́wọ́. Kò ní sí pé ọjà ni mo wá tà o, ọjà ni mo wá rà o, kò ní sí yẹn bẹ́ẹ̀. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin mọ́mì mi, ẹ má bínú sí mi o. Mi ì tiẹ̀ ṣe fìlà mi ìgàn dáadáa, mi ì ṣe dáadáa ṣá. Anyway ṣá.
Ẹ jẹ́ kí n gbé sókè. I will bring the page up now. Request. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, for now, mo fẹ́ Elédùmarè bẹ̀yẹ, bá mi follow backup page mi, à lè máa rí fi ṣe program. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, YouTube, ẹ̀yin náà lè wà. Ah, àwọn èèyàn kan ti send request lórí TikTok ṣá. Ah, ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ send request yẹn, mo mọ̀ pé ẹ ní interest sí nǹkan tá à ń sọ ni. Ẹ jẹ́ mú tún mic yẹn kó má máa echo. So that is my backup page. Please help me to follow it. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, please help me to follow that page, please. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ. À lè máa rí òun lò fi ṣe program wa. Ẹ jọ̀ọ́, bá mi follow ẹ. At least we have, ṣé tó mo ní ká bá mi follow page yìí sí 240 ti di 165 people. Ẹ̀yin 165 people yẹn, tẹ́ bá ti bá mi follow page yẹn, please help me, ẹ bá mi follow ẹ. À lè máa fi ṣe program, màá lè permanent lè padà fún business mi náà. Ẹ jẹ́ ká continue. Kò sí ọmọ Yorùbá kankan tó bá wọn ṣe, kò sí Yíbò tó bá wọn ṣe, so kó dá dúró títí wọn. They should be what? They should be on their own lane. They should mind their own lane. Àwọn ló fẹ́ ṣe peace pẹ̀lú àwọn apààyàn. Àwọn lórí wọn nírí ẹbí wọn, àwọn lórí wọn nírí family wọn. So lọ káwa Yorùbá táàrí wọn nírí ẹbí wa, táàrí wọn bí ọ̀tá wa tó ń pa wá lára, tó ń ní wá lára, káwa náà ṣe kí ni? Ká dúró títí wa. Lọ́rọ̀ tó wà lẹ̀, gbogbo ọmọ Yorùbá pátápátá, let's join hands together to support Tinubu pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí, ẹ sọ fún yín o, ẹ̀yin tẹ́ tí bá mi follow ẹ, God bless you o, thank you so much. Ẹ̀yin tẹ́ bá mi follow page yẹn, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ kù bẹ́ẹ̀, a tún ti wà ní 173 people. Ẹ jọ̀ọ́, bá mi follow page yẹn, page tẹ́ wò lókè yẹn, Lady K Backup, ẹ bá mi follow ẹ. Ẹ jọ̀ọ́, mi ò fakọ́ sí o, mi ò pàṣẹ fún yín o, èmi kọ́ mo ra data fún yín o, ṣùgbọ́n mo bẹ̀ yín ni. Lágbára Ọlọ́run, gbogbo wa la máa bọ́ nínú ìyà ogun Nàìjíríà máa dópin. So many things ni bàbá Tinubu fẹ́ ṣe pé gbogbo àwọn olóṣèlú Fúlàní tó wà pẹ̀lú bàbá Tinubu, wọn ò jẹ́ kí bàbá yẹn ṣe. About some months ago, ash, mo wà lórí program màmá yóò dẹ̀ fẹ́ rajà níbẹ̀ yẹn. About some months, is it even up to a month? No, I think it's last 2 weeks. Màmá Olúrẹ̀mí Tinubu, wọ́n kọ write up kan jáde. Ẹ jẹ́ wo tí bá ṣì lè rí lórí fóònù mi. Màmá yẹn sọ̀rọ̀ kan wípé ọkọ mi kọ́ ló bà Nàìjíríà jẹ́, ọkọ mi kọ́ ló jẹ́ kí nǹkan wọ́n ní Nàìjíríà, Nàìjíríà ti bàjẹ́ tipẹ́tipẹ́. Àwọn náà débẹ̀ tán ni wọ́n rí wípé ìṣègò ìṣègò ìṣègò. Mo fà màmá ọmọ continue àti máa pè mí ni, ẹ jẹ́ ń dá wọn lóhùn. Ẹ ló mọ̀, màámi, ẹ kúrò lẹ́mà. Bẹ́ẹ̀ ni màmá wà lórí program ni mà. Bẹ́ẹ̀ ni mà, ó wà mà. À, ó wà, ó wà, tó wọ́jà mi ṣẹ̀ṣẹ̀ dé ni. Bẹ́ẹ̀ ni mà. So iye tẹ́ bá fẹ́ wà available. $60 ni mà. Ẹ ṣé màámi, ẹ ṣé, mo dúpẹ́. Ok, ẹ ṣé mà, ẹ ṣé. Ok màámi, ẹ jẹ́ kí n parí program, ẹ jẹ́ parí program, máa pé ìyá lè sọ̀rọ̀ dáadáa. So 60 $60 ni mo tà mà. Bẹ́ẹ̀ ni mà, wọn ò dẹ̀ ní sanwó shipping. Méjì ló máa lò. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ok, yẹn náà ti wà available, ó wà available. 60 $60 ní gbogbo ẹ̀. Ok ma, mo ti gbọ́ màmí. Ó dẹ̀ mú yẹn ní $50 ma. Ok ma. Bẹ́ẹ̀ ni mà, ẹ send ẹ síbẹ̀, ẹ send owó síbẹ̀. Ó dà màmí. Ok ma, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi, ẹ ṣeun ma, ẹ ṣé gan ni. Ẹ má bínú, àgbàlagbà ni wọ́n, ẹ jọ̀ọ́. Ok ma, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wò, èmi náà tún wá fún wọn ní nǹkan kan tó tún máa lò sí náà. Iye no màámi, nǹkan tó simple ni mà. Màá sọ fún yín tí bá ti ẹ̀yin náà lè máa get ẹ̀, àwọn náà máa get ẹ̀. So màá wá sọ bó ṣe máa ṣe.
Ẹ màá sọ bá ṣe máa ṣe, ẹ máa lò ó máa. Ẹ má bínú, ẹ má bínú, kò tí pẹ́ jù náà mà, kò tí pẹ́ jù má mi. Ìyanu á ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyanu á ṣẹlẹ̀ màmí, ẹ má worry, ẹ má worry mà. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ ṣe tán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àgbàlagbà ni bàbá ẹ pé mo ṣáà try láti release wọn. Ẹ má bínú, àgbàlagbà ni wọ́n. Èwo ní TikTok ń gbé wáyé? Ah, wọ́n ti strike mi lórí TikTok yóò. Èwo lógún appeal? Kí ló ṣẹlẹ̀ tí mo fẹ́ appeal? Àmà wá ṣe nǹkan o. Ó dà ipá àwọn ọ̀tá Tinubu wà ń bí o, àwọn Fúlàní. Ah. Ṣẹ́ríṣẹ́. Àwọn ọ̀tá Tinubu tí wọ́n ti wá fún mi, wọ́n ti lọ report page mi. Mo ń bọ̀, ẹ jẹ́ sáré appeal. Wọ́n ti gbé instruction wá pé kí n appeal. Kí ló ní kí submit? I understand the situation, but the rescue to kí kan. Oh my God. Ah, mo yàjà praise bàbá Tinubu lẹ́nu ẹ̀yin wèrè dẹ̀ lọ report mi. Ẹ dẹ̀ report page mi. Ayé yín ti yẹ o. So bẹ́ẹ̀ ni bàbá yẹn lọ́ta tó aláàárín ọ̀tá ni bàbá Tinubu wà. Tẹ́ bá máa wo àwọn tó lọ report, àwọn tó report TikTok mi nísinsìnyí, tẹ́ bá máa wo dáadáa, àwọn tó pariwo APC, APC, APC. Mo ti léyìn ọkọ tó ti kọ́ síbẹ̀ yẹn pé it's only Yorùbá that will vote for Baba Tinubu. Wọ́n ti kọ́ sí comment section fún mi. I'm avenged that person will be among the people that report my page now now. And with that talk, it shows that he himself is APC member. Now, ó kọ́ dùn mí pé mi ò concentrate pẹ̀lú comment lọ títí ni. Tẹ́ bá wà lọ wo profile ẹ̀ dáadáa, ó lè jẹ́ àwọn ọmọ Fúlàní ló wà bẹ́ẹ̀, ó lè jẹ́ àwọn tó jẹ́ wípé táwọn bandits yẹn bá ti ṣe fídíò tán, wọ́n máa jù sí tó máa post yẹ. So when you check their own profile, you will see that the face on that profile is different than the one in that video tó máa post. So that people will not know that they are working together hand to hand. That is how they operate. That is why we Yoruba, we need to stand up. We need to stand up. A gbọ́dọ̀ jí. Ẹ̀yin tí TikTok, almost 200 people sí, ó ti bá mi jákun 80 people. Ẹ̀yin tẹ́ wà lórí, ó ti di 61. Ó ti report page mi, ó ti bà page mi jẹ́. Ẹ ó tán. Mo bọ̀. Now, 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 now. Now, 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 now. Ẹ̀yin tẹ́ wà ní kí lẹ ti ń pè ní TikTok, ẹ bá mi show love so that no report kò ní ṣe, kò ní lè worry wa púpọ̀. Please, ẹ bá mi show love. Aláyè yọ 200 sí, ó ti kẹyọ 60 mẹ́. Ẹ bá mi show love, ẹ bá mi share program yìí padà, please. Ẹ bá mi show love, ẹ ṣé gan ni. Ẹ já continue. Bí àwọn people ṣe ṣe kí ni, bí wọ́n ṣe operate nìyẹn. Tẹ́ bá lọ sí orí TikTok, gbogbo àwọn fídíò àwọn bandit tẹ́ ẹ rí tá à ń play, tá à ń show yẹn, àti bẹ̀ ló ti wá. Kì í ṣe gbogbo ẹni tó wà lórí internet ni wọ́n jẹ́ innocent o. Àwọn people ìlú pọ̀ jù lórí internet. Ṣé wáyé tó àwọn ará wọn máa lọ, èmi máa lọ real face profile ẹ̀, á gbé síbẹ̀, but òun ò ní sọ̀rọ̀ tí ò da, kò ní sọ̀rọ̀ burúkú. Ṣé wáyé àwọn ará wọn tó wà nínú gbó tó máa ń ṣe fídíò, tó máa ń display weapons lóríṣiríṣi yẹn, ẹ káàbọ̀ sórí ètò, tó máa ń display weapons lóríṣiríṣi yẹn, tí àwọn yẹn bá ti wá ṣe kí ni, tó bá ti ṣe fídíò yẹn, wọ́n á wá jù sáwọn, àwọn máa wá post ẹ̀. Ẹ ní fura wípé is one of them, because the face in that video burúkú yẹn, ó yàtọ̀ sí face ẹni tó wà lórí profile. So wọ́n wá ṣe ní ìṣe bíi pé bí àwa náà ṣe máa ń rí fídíò bíi tá a máa repost ẹ̀. Ṣe understand ọ̀rọ̀ tí mò ń sọ? Bá ṣe máa ń gbé fídíò tá a máa repost ẹ̀ sórí page wa. Everybody know my page and they know my face, they know what I'm doing. Even kí n má jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, but I always display my videos on my page. So tí n bá post video terrorist, nobody would know pé wọ́n work hand to hand ni. That is how they operate. That is how we are receiving all those videos. For example, look at this video now. Ó bọ̀, ó ní fídíò tí mo fẹ́ lọ fún wa tẹ́lẹ̀ náà kó tó di wípé kọ́ àwọn màámi yẹn wọlé. Tí màá dẹ́ gbé kọ́ yẹn, wọn ò ní jẹ́ ń lọ. She will keep on calling, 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 calling. Àgbàlagbà dẹ̀ ni màmá. Ẹ wo fídíò yìí sí, àwọn wọlé rí, kí lẹ̀ wò bẹ́ẹ̀? Wọ́n kó irinṣẹ́ dání. They are all bandits, they are all agbẹnipa tí wọ́n invite fún peace meeting, tí wọ́n tún gba canopy fún wọn.
Who post all this video? Àwọn ló post nǹkan wọn. They post it. That's how they do. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ọmọ Yorùbá, jẹ́ ká wake up. Baba Tinubu, for the sake of Yoruba citizen, free Sunday Igboho. Is the only one we trust. Gbogbo àwọn sójà, I know you yourself, you don't trust them, wípé wọn ò lè gbàbọ̀dé fún yín. That is why you make up your mind tẹ́ fi sack gbogbo àwọn eléyìí pé kó máa lọ sílé wọn, kó lọ fẹ̀yìntì. Ó tó gẹ́. The only person, ọmọ àwọn ojú bá péjì ìjẹba, ẹ bá mi ṣí ètò yìí àti 140 people. The only person, sorry, tá lè trust is Sunday Igboho. Ó ga o, ṣé ká máa sọ̀rọ̀ bàbá Tinubu ni? Wọ́n ní wọ́n ní Facebook náà tún gbé wá fún mi báyìí. A máa wá ṣe nǹkan báyìí. Ẹ má tó bàbá Tinubu bà péjì mi jẹ́, èmi ò máa gbowó lóṣèlú. Ṣé mi ní polówó ọjà mi báyìí ká padà wá jọ mi? Gbogbo àwọn report report ti pọ̀jù lórí kinní mi o. Wọ́n nìkan mo tún wò bí báyìí. Mo sì ṣe nǹkan o, Jésù. Ẹ jẹ́ polówó ọjà mi. Gbogbo àwọn kinní tí mo kàn ń gbà lórí àwọn péjì mi yìí, wọn gbọ́dọ̀ bà péjì mi jẹ́. Màá tún wá sọ̀rọ̀ bàbá Tinubu tó bá yẹ pé nǹkan tẹ fẹ́ nìyẹn. As from this movement, I stand with ọmọ ọlọ́dọọdẹ. Ẹ wá ra fìlà. As from now, mo ti lẹ̀pọ̀ pẹ̀lú bàbá Tinubu. Tí bàbá Tinubu bá ti ṣe normal normal tì bí eléyìí, I stand with him. Look at this cap. Ṣé mi kọ́ wájú sẹ́yìn? Mi kọ́ wájú sẹ́yìn. Wọ́n ti fẹ́ bà gbogbo péjì mi jẹ́. TikTok ìyẹn ti ṣe kí ni, ó ti wọ gà ó lọ. Facebook náà ló tún ti gbé kinní wá síwájú ẹ̀ fún mi. Look at this cap. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wọ fìlà yìí, ẹ wọ bó ṣe fine. I have it in colour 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 colour. Ó wà. Let me show you the colour. This Auto gele is available. Look at this colour too. This one too is beautiful. Tẹ bá ní kí n má ṣe program bàbá Tinubu, máa come fún tẹ ṣe fún mi lẹ́yìn tẹ report gbogbo page mi, máa tún padà wá. Ọmọ ọlọ́dọ̀ òde máa bá ṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ mi lọ́rùn. Tinubu máa bá ṣẹ́ rẹ lọ, iṣẹ́ Tinubu máa mú yes. Ẹ wo gbogbo àwọn fìlà yìí, ó mú yes. Ẹ̀yin tẹ́ kú bíbá yìí lórí TikTok tẹ́ wọ́ mi, we have 40 people in the house. Ah, ọmọ àwọn ojúbà page ìjẹfà o. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok tó kù tẹ́ wọ́ mi, ẹ jẹ́ bá mi follow backup page mi. Ẹ mọ̀ pé ọdún 3 yìí sí, any small thing, TikTok máa bá àwọn èèyàn, à á lè máa yẹ lè fi ṣe program and àdẹ̀ tí ju 30 lọ lórí ẹ̀ tábà pé 1,000 à lè rí fi ṣe program. Ẹ bá mi follow backup page mi tẹ́ wọ́n lójú screen. Ìwọ̀nba ẹ̀yin mummy mi, daddy mi tẹ́ wò mí wà bíbá tẹ́ wò mí, ẹ̀yin wọ́n bá yín tẹ́ kú bíbá tẹ́ wò mí, ẹ bá mi tẹ love, like, bóyá ó máa boost padà. Ẹ bá mi tẹ love, like, ẹ bá mi share, ẹ bá mi share. Ṣé ti rí báyìí? Òun ni. This is another colour. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló mú yes. Kí ló tí mo wá kọ wájú sẹ́yìn báyìí? Òun nìyí, ó mu, ó fine, ó mú yes. Ẹ jẹ́ tó bá yín mú àwọn míì wá. Mo ní àwọn tó gèlè yẹn, ẹ wo àwọn fine fine one, white lélẹ̀, èyí tẹ́ bá fẹ́ pure white, òun nìyí. Mo ní wọn tó jẹ́ pé tẹ́ bá gbọ́ pé ó ti pọ̀pọ̀pọ̀, ó ti pọ̀pọ̀ jù o, Olúwa ó ṣe. Ẹ wẹ́lẹ̀ báyìí sìn ẹ́, green ni, kò ní yín lára rárá. Gbogbo party tẹ́ bá fẹ́ lọ, any party tẹ́ bá ti fẹ́ lọ, ẹ kàn ra gbé nǹkan yìí sí, ẹ rọra là á mọ báyìí. Òun ní ẹwẹ́ tí wo design yìí lè ṣe pé yàtọ̀ sí black one tí mo lò lẹ́ẹ̀kan. This is it. Ẹ dẹ̀ rọra só lẹ́yìn, ẹ rọra só lẹ́yìn. This is it. Ṣé ti rí? Ìlà kékeré sí kìíní ìgbésíwájú fún mi, ṣé ló ń ṣe mí bíi pé mi ò tiẹ̀ rí anybody. Ẹ wọlé báyìí, ṣe ti rẹ́lẹ̀ náà? Ẹ rọra só lẹ́yìn, ẹ máa só ni. Kò lo yín lóògùn, ó lo lace, ó lo àǹkárá, ó lo àdìrẹ. Ẹ rọra só lẹ́yìn, ẹ gbọ́ ọ̀sán, ẹ gbọ́ ọ̀sán. Ẹ bá mi share ètò. Ẹ jẹ́ túbú mi wá, ẹ tún wọlé. Tí bá sọ fún yín pọ̀ èmi ọmọ ọlọ́mọ, mo ti sọ fún yín pé gbogbo lòwò nílé díkẹ́, kò sí business tí mi ò lè ṣe. Ẹ tún wọlé, ẹ fún wọn ní pressure jọ̀ọ́jọ̀, fún wọn ní pressure. Ẹ jẹ́ gbé àwọn ológun kúrò ńbẹ̀. Ẹ bá mi share, ẹ bá mi share. Wọ́n ti flag gbogbo page mi, so a lè continue ọ̀rọ̀ bàbá Tinubu, máa tún padà wá jọ mi. Ẹ jẹ́ ìpọ̀ polówó ọjà kí n máa lọ.
Because mo ṣì níṣẹ́ tó pọ̀ gan tí mo fẹ́ ṣe. Gbogbo àwọn ọjà cap yìí, mi ò tí arrange wọn rárá. Ṣẹ́ ti rí lóríṣiríṣi? Two in one làwọn eléyìí, two in one. Bẹ́ẹ̀ ṣe máa làwọn eléyìí nì, two in one òun làwọn eléyìí. Ẹ kọ́ fi eléyìí sí báyìí. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ẹ bẹ̀rẹ̀ Lady K òkè ta fìlà ní Lady K, Lady K, owó mo kọ́dé yìí o, mo ti kọ́dé o, ẹ wá bá mi rà á o. Wájú dá ẹ̀yìn dà, because eléyìí níwájú lẹ́yìn òun ní. Èyí yẹ mí o, bàbá ta ló sọ pé kò yẹ mí? Gbangba gbangba, bàbá ta ló sọ pé kò yẹ mí? Ọmọ Yorùbá, jẹ́ ká lọ múra sílẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀. Pé kò ní dé yẹn nínú Nàìjíríà yẹn, bàbá ńlá rọ, ó máa dé, ó máa ṣe kí ni, ó máa loud gan. Gbogbo àwọn tí bàbá Tinubu yọ ń ṣẹ́, àwọn tó jọ ń ṣiṣẹ́ hand to hand, they will not take it easy, they will not let go of this issue. Ṣé ti rí báyìí? Mo lélẹ̀ náà ní colour colour, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Two in one làwọn eléyìí, two in one ni. This is another colour, two in one, two in one. Èyí tẹ́ bá ti like, ẹ ṣáà máa screenshot yẹ bí mo ṣe ń de. This is the black colour. Àwọn míì tẹ̀wá gbọ́ mi tí ì já. Ẹ wọ́n àwọn eléyìí báyìí sí, I never open them. Ẹ pè mí, ẹ pè mí, bí o ṣe kò gbà. Àwọn ọba yẹn jẹ́ lọ́jẹ́ gbèsè lẹ́yìn inú gèlè yẹn. Ọba yẹn jẹ́ ti jẹ gbèsè, àbí ìpínlẹ̀ ní lọ́jọ́ ìgbéyàwó mi. Abẹ́rẹ́ báyìí. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀sán òní, ẹ̀yin tẹ́ bá dìdí cap tí mo dé, tí mo ṣe kí n tó dé, mo ń ta àwọn cap yẹn náà. Mo dẹ̀ tún ní àwọn míì yàtọ̀ síwi tí mo dé, àwọn tó tún thick fẹ́lẹ́fẹ́lẹ́ lélẹ́yìí tí mo dé sísàlẹ̀ yẹn. Mo ní àwọn thick thick one ẹ̀ náà. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí báyìí? Ẹ tí mo fẹ́ kó yọ síta, ṣẹ́ ti rí etí ẹ̀? Ṣẹ́ ti rí wọn báyìí? Ó dúró re. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń wé gèlè dáadáa, tẹ́ like àti máa wé gèlè lọ sí party, òun ní. Ẹ pè mí, ẹ pè mí, bí o ṣe kò gbà. Ẹ kò máa ra só lẹ́yìn ni, ẹ kò máa ra táyẹ̀ ni. Eléyìí sì mẹ́ta yìí ló wà ń bí báyìí, three colour lélẹ́yìí tó wà ń bí. Tẹ́ bá fẹ́ fìlà black, ó wà. Ẹ fẹ́ white, green, purple, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, white colour ó wà. Àwọn míì tún ṣì wà o, bí tí kò wọ́n jáde tán o. Mo sọ fún yín wípé ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ tún wo, this is another design, another style again. Tẹ́ bá gbọ́, má dúró, má rọsẹ̀. Anything tẹ́ bá ti fẹ́ rà, two in one lélẹ́yìn náà, ẹ̀yẹ́ ṣáà ti pé Lady K. Anything, bó jẹ́ jewelries lẹ́fẹ́, ẹ pè mí. Bó jẹ́ bag, ẹ pè mí. Bàtà nìkan láti mú mọ̀ pẹ̀ láti lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa ṣe. Tẹ́ bá ti raṣọ, ẹ ra gèlè, ẹ ra jewelries, ẹ ra wig. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wig, wig wà. Ẹ dẹ̀ ra bàtà náà sí. Bàtà nìkan ló kù tá àti mú mọ̀ báyìí. Bàtà nìkan ló kù, and it's a matter of time, yẹn náà máa gbórí wọlé. Òun nìyí. Fìlà yìí, ẹ lè so sí size orí yín so that kò ní jábọ́. Tẹ́ bá ṣe irun gan, ẹ lè pack irun yín síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ṣe irun, ẹ lè lo eléyìí, ẹ pack irun yín sí. Ṣe pé space wà nù ẹ? Tẹ́ bá wá ṣe irun, ẹ rọra pick ẹ̀ sínú báyìí. Ṣe wípé ó ti dúró? Ẹ wá rọra gbé kejì ẹ̀ lé. Two in one ni. Òun nìyí. Ẹ jẹ́ ṣe tí ẹ̀yẹ dáadáa, ó wà important. Òun ni. Ṣé ti rí? Ṣé ti rí pọ́tà lẹ́nu? Ó mú. Yes. I have this one in three colour. I have this one in my head and I have the I think this one is tomato red. Yeah, tomato red àti yellow gold. Three colour eléyìí ló wà. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ̀. Ìtẹ́ bá ti fẹ́, ẹ snap ẹ̀. Tó bá jẹ́ ẹnu TV lẹ́tí wò mí, tó bá jẹ́ orí phone, ẹ kàn ra bá mi screenshot ẹ̀, ẹ send ẹ̀ sí mi. I cannot be putting everything in my head, no. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ó wà lóríṣiríṣi, mi lè má fi gbogbo ẹ̀ sórí mi. Ó wà lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, ẹ pè mí. Kò síbi tí mi ò lè deliver sí. Mo ship worldwide, any country. Ẹ gbá mi láago. Ẹ wò ó, ṣé ti rí wọn? Ẹ jẹ́ kí n lọ gbé ike wá. Ìláìkì mo ṣe wọ́n wọ̀n sórí ẹ̀. Ẹ jẹ́ lọ gbé ike wá, kí n lọ gbórí olórí kan wá. One head is missing here. Where did I put the head? Orí kan ti miss ní ìta ń bẹ̀ yẹn. Gbogbo gbé sí. Okay, is here. Ẹrù tí mo kó sórí aṣọ yìí, ó ju aṣọ yìí lọ. Ṣé ti rí gbogbo aṣọ tẹ́ ẹ wò yìí is new new arrival. Máa wá fi wọ́n wọ̀nyí. Àwọn ọjà tí mo já lánàá nìyẹn. Store aṣọ mi tuntun ti kú. Mo ti já ọjà. Aṣọ ni mo tò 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 mí báyìí lánàá títí títí di after 11. So àwọn aṣọ náà tuntun ti dé, àwọn fine fine one. Ẹ jẹ́ máa fi kè ṣe exam, ká máa fi display dẹ̀ lọ.
Mi like mo ṣe wọ̀wọ̀ sórí mi yẹn. Wájú dà, ẹ̀yìn dà? Okay, this is ẹ̀yìn. Kò kàn lè dàbí kéèyàn wọ̀ sórí ni. Ṣé ti rí? Téèyàn bá wọ̀ sórí gangan, ó máa fine dáadáa ju kéèyàn wọ̀ fún dòrèmí lọ. Ẹ ti rí báyìí, ẹ ti rí mo pé lọ́lá. Ṣe rí bí mo pé lọ́lá ṣe fine? Ẹ ṣe ti rí mo pé lọ́lá àbẹ́wà tómi ní ká fún? Ṣe ti rí bó ṣe mú? Yes, kọ́lọ́kọ́lọ́ ẹ̀ wà lọ́pọ̀ yanturu. Ẹ this is another one, new new arrival. Ẹ̀yin mummy mi, àní mo bójú ọmọ, ẹ bá mi ṣí ètò nígbà tá à ń ṣe program ṣe tẹ̀lé report gbogbo page mi. Ẹ nígbà ẹ bá gbé gbogbo page lọ, kí ni mo tún fẹ́ fi sọ̀rọ̀ pa bàbá Tinubu lọ́la? Eléyìí náà sì ó mu dáadáa. Tẹ bá ń gbọ́, ó mu, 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 ó mu yéèpà, ó mu. Yes, aláròrò ò ní rà ń bẹ́ẹ̀. Ó mú. Yes, olóríire ni mo pè. Ó mú. Yes, kó lọ́lẹ̀ kó dowó. Ẹ tètè wára ti yín. Ẹ ìta máa wẹ́ tó máa bá yín wé gèlè kiri, you don't need it anymore. Ẹ nídìí kan máa bá yín wé gèlè kiri mọ́. Òun ní eléyìí náà sì kọ́lọ́kọ́lọ́ ẹ̀ wà. Àwọn aṣọ tẹ́lẹ̀ fi lò ó, mo ní aṣọ tẹ́lẹ̀ fi lò àwọn gèlè yìí, ó wà available. Ṣé ti rí? Ṣé ti tẹ́ bá ní irun, tẹ́ bá ṣe irun, ẹ ra pack irun yín, ẹ pack ẹ̀ sínú ẹ̀. Tẹ́ bá dẹ̀ ṣe irun, no problem, just pick it like this, ó dúró. Ṣé ti rí eléyìí báyìí sìn? Four colour ló wà, four colour eléyìí òun ló wà available, four colour. Ah, mo yín ti kọ́ máa flag mi. Àsìkò tí program ń dún, ẹ lọ flag mi, ẹ lọ flag flag. So eléyìí báyìí sìn, four colour ẹ̀ ló wà. Ẹ bá mi ṣe ètò bí o ṣe kò gbà. Ẹ tún wò yìí, èyí wà lẹ́nu kan. Ó pọ̀ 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 pọ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Boko Haram ti lọ ń lu wa. Ọlọ́ba wa dẹ́bi bàbá Tinubu sí two in one lẹ́yìn náà, but two is what together kò lè dàbí kéèyàn dé kínní ìsúrí. Ah, orí gangan ló máa mú, ló máa fine dáadáa. Òun ni ṣe ti rẹwà tómi bó ṣe fine. Ẹ ti rí ìwà ẹ̀ bó ṣe jáde síta. Ẹwà ẹgbàsíkì, ó mú. Yes. Ẹ jẹ́ ń gbé àwọn major general tó wà lórí TikTok yìí kúrò. Òun ni bí o ṣe gbà aláròrò òníra bẹ́ẹ̀. Kọ́lálẹ̀ kó dowó, ọdún yóò yẹ, ọdún yóò yẹ. Dọ́là wọn, dọ́là wọn, ọdún ó yẹ. Dọ́là wọn, dọ́là wọn, ọdún ó yẹ, ó yẹ tìtì. This is another colour, another colour lélẹ́yìí. Tẹ́ bá ń gbọ́ ọmọ tó dùn, ọmọ tó dùn tó ṣan, ẹ wojú ẹwà tóbi kẹra ti yín. Owó rèé bí o ṣe kò gbà. Ìtẹ́ bá ti like, ẹ máa screenshot, ẹ máa send ẹ sí mi. Èyí tẹ́ bá ti like, ẹ máa screenshot ẹ. Another colour ni. This one is blue, this one is black, and I'm sure I see another colour. Ó pọ̀ gan o, ẹ̀yin ìyá mi. This one is damask. Òun ni bíi box kan mo ṣì ń tú látẹ̀kọ́ ò tí ì tí tú tán, and I still have another big box here. Ṣé ti rí báyìí? Òun rèé, òun rèé. Aláwọ̀ ni Tinubu máa bá ṣẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa tẹ́ wà lọ́rùn o. Ẹ tún wo design eléyìí. Àní ẹ má pọ̀ ní gèlè mọ́. Ẹ máa tó gèlè tó bá bá yín wé gèlè nísìn. Tẹ bá ti lọ party, tẹ bá ti dé, ẹ ti ṣì jùlẹ̀, owó yẹn ti lọ nìyẹn. Eléyìí, tẹ bá lọ party, tẹ bá dé, ọ̀rá gbé nǹkan yín sínú ilé yín. Tí party mi bá tuntun ti jáde, tẹ bá ti ní lóríṣiríṣi lọ́wọ́, òun ní. Ẹ tún wọlé, ẹ wọlé náà báyìí. Ṣé ti rí báyìí? Èyí tẹ bá ti ń like, ẹ máa screenshot ẹ máa send ẹ sí WhatsApp mi. Ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin daddy mi náà, ẹ wá rà fún mi. Gbogbo ẹ̀yin daddy mi tẹ ṣọ́ra, mo ti ní big big size up and down fún yín. Ó dé lánàá. Tẹ bá dẹ̀ ráwọn aṣọ yẹn, kí mú wọn wá, kí má kàn fẹnu polówó ẹ̀. Mo ti ní ọjà ń sìn, ọjà tuntun ti wọlé bìbà.
Ẹ jẹ́ fún sample wa kẹ́ lè mọ̀ pé ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é. Ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo. Ẹ tún flag mi, ẹ ṣí èrè ní. Ṣé kí n má tún tajà ní tẹ tún flag? Ẹ ti ní kí n mẹ́nu kúrò lọ́wọ́ bàbá Tinubu, mo dẹ̀ ti bọ́lẹ̀ bẹ́ẹ̀ lẹ́nìí, mo tún bọ̀ lórí ẹ̀ lọ́la. Owó ni gbẹgbẹ gbẹgbẹ gbẹgbẹ. Owó ni. Ẹ̀yin daddy mi tẹ sọ̀rọ̀, this one is big size, big size. Mo tún ní tó tóbi gẹ́lẹ́ lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ náà tẹ́ ẹ̀ ga, mo ní size yín. Ẹ̀yin tó jẹ́ wípé lẹ̀párùn mi ni yín, mo ní size yín. Lọ́kùnrin lóbìnrin, àdìrẹ is available. Ẹ̀yin mummy lóbìnrin náà, tẹ́ bá ṣe kí ni, tẹ́ sanra dáadáa, tẹ́ pé lọ́lá, tẹ́ kú lọ́lá, mo ní size yín. Ẹ̀yin tẹ́ bá lọ size 18, 20, I have it. Tẹ́ bá lọ size 16, I have it. So òun ni ó ní ṣòkòtò, ṣòkòtò ẹ̀yìn tún gbogbo ẹ̀tọ́. Ẹgẹ́ tún fún yín nìyí. Wọ́n fẹ́ wọ́n tó kó iṣẹ́ sí. Ẹ wò, this one is àdìrẹ. I have it in sizes. Ẹ̀yin TikTok, ẹ jẹ́ bá mi double tap, ẹ jọ. Ẹ má torí pé mo ti gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ bàbá Tinubu kẹ́ má bá mi tap mọ́. Òun ni. Mo tún wá ní ẹ bá flag. Ah, ẹ̀yin yóò ṣe wá ní ṣòro báyìí. So àárín ọ̀tá gidi ni bàbá Tinubu wà, kò sí wàhálà. Èmi máa ṣe kí ni, màá máa sọ̀rọ̀ behalf of bàbá Tinubu. Alábàgbọ́dùdú nation, Nàìjíríà máa pín. Now ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn Senegal tọkùnrin is available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dàńṣíkí, àwọn dàńṣíkí tó yẹ pé apá wọn máa kéré báyìí, kò ní jẹ́ àwọn apá tó máa ń débí àbí débí, tí ṣòkòtò wọn ò ní désàlẹ̀ tán, tó dẹ̀ máa free, tó máa dàbí knickerbocker, I have it fáwọn daddy and I have it in sizes. Size tẹ́ bá ti fẹ́ is available. Ẹ pè mí, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Tó bá wá tó wá jẹ́ àwọn eléyìí náà ni, I have it in different different sizes. Owó ni. Tẹ́ bá fẹ́ long sleeve is available. Tẹ́ bá fẹ́ three quarter hand is available. Tẹ́ bá fẹ́ apá kékeré is available. Àwọn àdìrẹ tó fine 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 àdìrẹ, mo dẹ̀ láwọn senator wears, mo dẹ̀ ní agbádá náà. Ìyẹn jẹ́ ti tàwọn daddy. Ẹ̀yin mummy mi náà, mò ń bọ̀ wá. Ẹ̀yẹ ṣàbẹ̀. Òun ni. Ẹ wá aṣọ yìí, new arrival ni. Ẹ wo owó ẹ, wo ṣe owó ẹ. Tẹ bá gbọ́ pé kaftan yẹn ó mú, yes, ó gbá ski gan. Òun ni. This one is kaftan o. Ẹ wo, ẹ wo bó ṣe wà yìí sìn. Mo ní gèlè tó lọ pẹ̀lú ẹ̀ lọ sí party. Yes, mo ní gèlè tó lọ. Ẹ lè lo yellow gold pẹ̀lú ẹ̀ because of the stone tó wà bẹ́ẹ̀. Ẹ lo yellow gold. Ṣé wá rí yellow gold yẹn, wá jẹ́ kí purse yín àti bàtà yín náà kó jẹ́ gold. Yes, ó lọ lórí ẹ̀, ó wọ party bó ṣe wà, bó ṣe wà yìí, ó lọ lórí ẹ̀, ó mú party, ó mú gidi, ó mú gidi, ó gbá sí, ó mú yes. Eléyìí lọ pẹ̀lú ẹ̀. Tẹ́yìn ò bá wá fẹ́ yellow gold, ẹ lè lo black. Black náà tún wà lára ẹ̀. Bàtà black, purse black, bag black, fìlà black colour. Mo ní fìlà, mo tẹ̀ ní black yẹn lóríṣiríṣi. Òun ní black ni, ó lọ lórí ẹ̀, ó wọ party, ó lọ lórí ẹ̀, ó wọ party. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ máa screenshot, ẹ máa send ẹ sí WhatsApp mi. Tó bá jẹ́nu TV lẹ ti ń wò mí, ẹ mú fóònù yín, ẹ fi snap ẹ, kẹ́ send ẹ sí WhatsApp mi. Òun ni, ó gbá ski, ó mú yes. Ẹ bá mi tap, ẹ̀yin tẹ́ wà ní TikTok, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn. Now ẹ tún wá wọlé, ẹ wò, ẹ wá aṣọ yìí bó ṣe wà yìí náà. Mo ní ẹ silver bá lọ, silver ó bá lọ. Ìbàjẹ́ tó bá ń silver ilẹ̀ bá fi lò ó, ẹ gbàgbé bó ṣe jẹlẹ̀. Ẹ lo bàtà silver, ẹ lo purse silver, ó mu, ó máa yọgàn lára yín. Colour yẹn awẹ, colour múra yá jẹ́ two colour, which is blue and silver. Á wá yọ dáadáa. Ẹ wá ṣe kí ni, ẹ wá ẹ jẹ́ sáré fi sí fún yín, kẹ́ wo bó ṣe máa mú. Ẹ jẹ́ sáré fi sí fún yín, kẹ́ wo bó ṣe máa mú. So gbogbo àwọn aṣọ, ẹni aṣọ tẹ́ bá fẹ́ lọ́wọ́ mi, tẹ́ bá fẹ́ turban àbí auto gèlè tẹ́ lè fi lò ó, àbí ordinary cap tẹ́ lè fi lò ó lọ sí party, ẹ pè mí, mo wà available. Mo ní mo ti bá yín kó pé ẹ̀yin mummy mi, mo ṣe wà bí àtẹ̀yìn daddy mi. Ẹ̀yin Lady K African Store ní ìlú Canada, kì í ṣe èmi. Ẹ̀yin lẹ́ni Lady K African Store tó wà Canada yìí, ẹ̀yin lẹ́ni, ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin ìyá mi ìdùnnú. Na una get am, no be me. Na una get the business, no be me. Ẹ jẹ́ mo sí níwájú glass.
Èmi máa like kí gèlè mi kó pọ̀ sẹ́yìn. Ṣé ti rí báyìí? Ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ jọ, mo fine àbí mi ò fine? Ṣé màá wọ party sí wọn ní clear chair, ní clear table, clear road na mama enter? Yes or no? Ṣé party báyìí, ṣé wọn ní clear road? Onígẹ̀lẹ̀ yìí skẹ́skẹ́lẹ́, ẹ wò ó, skọ́skọ́lọ́, onígẹ̀lẹ̀ yìí skẹ́skẹ́lẹ́ gẹ́gẹ́. So bó ṣe wà yìí sì, ṣẹ́rí aṣọ tí mo wọ̀ yìí, ẹ̀yin tẹ́ bá like colour yìí, mo ní five colour, mo ní five colour aṣọ tí mo wọ̀ yìí, tí mo dẹ̀ ní fìlà tó lọ fún gbogbo ẹ̀. Fìlà tẹ́ bá ti fẹ́ ni, tẹ́ bá fẹ́ torí mi, but I love this one, it's very beautiful. Look at it. Torí mi fine dáadáa. Ẹ ti rí báyìí? Ṣe é pójú yẹn ń sọ̀rọ̀? Ẹ ṣe é pé ń sọ̀rọ̀? Ẹ bá mi tẹ love, like. Ẹ mummy mi ní let me come and help màmí. Ọmọ ọ̀dọ́ gbọ́, ọmọ ọ̀dọ́, ọmọ ọ̀dọ́ ní mi kọ́ lọ́jọ́ ìdọ̀gà mi ò gbọ́dọ̀ gbàyà mi síṣẹ́. Ẹ ti ga ẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ owó yìí, ṣé ti rí mi báyìí? Ṣé ti rí pọ́ mu pẹ̀lú jewelries mi? Tún fẹ́ jewelries tẹ́fẹ́ fi lò mọ́, màá tún gbé sí. Ṣé fi purse sí? Àyè wà náà. Ẹ clear road fún mummy yín. Òun ní ṣé fi purse sí tó máa mú? Ẹ ṣe gbé purse sí kẹ́kọ̀ọ́ pé lórí ṣeré ṣeré. Ẹ screenshot ẹ tẹ́ bá ti like bó ṣe lóyìí, tẹ́ bá wá like turban lè. Ẹ wo white cap tún lè lè, and this white cap is very beautiful also. Ẹ tó bá lè wá jẹ́ pé black la fẹ́ fi lò ó, maybe you have black bag. Àwọn ìjà kan gọ́sì kò tí tù tẹ̀ tí tù, kódà bíi tí tù half design síta. Ẹ lè mọ bó ṣe pọ̀ tó lọ́wọ́ mi. Bíi tí tù half one big carton mo ṣe tú látẹ̀kọ́. We have two big carton, bíi tí tù kejì. Àwọn another design tún lélẹ̀. I also have silver colour here too, which is another design. This one is also gele, not turban. This one in my head is turban. This one is turban. So ìtẹ̀ bá ti fẹ́, tẹ́ bá dẹ̀ fẹ́ lo silver, you can go for black. You can go for black. If you don't like this style, design, you don't like it, you can come for another design. Let me show you another design. Hey, look at this design. Look at it. This design, I have another color. And now, turban wo la máa lò sí tó máa mú? Kì í ṣe gbogbo èèyàn ló máa ní bàtà colour colour nílé. So that is why tó fi jẹ́ pé gold ó dáa àti black kò select colour aṣọ. If you have it in complete, kò select. This one I'm holding here, you can use black with it. You can use black purse and black head tie like this. Like this one, you can use it because there is black in this cloth. And if you don't want to use black, you can go for this lemon. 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 Ṣé àmọ́ pé three colour ló wà lára ẹ̀? Three colour ló wà lára ẹ̀: green and lemon and black. So you can go for this lemon. Tẹ́ bá sì mọ̀ pé máa ní bàtà lemon, you go for this. But if you don't have lemon colour, you can choose another combination. Ẹ lè lo another combination colour fún tó máa rhyme pẹ̀lú gèlè àti bàtà àti bag tó máa mú bẹ́ẹ̀. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ sáré bọ́lẹ̀. Ṣe tí screenshot yẹ? Ẹ má screenshot pàkọ́ mi o, aṣọ ni kẹ́ screenshot o. Má lọ ṣe mistake, má lọ ṣíra mi síta. Ẹ jẹ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́, kọ́ má lọ crop mi. Yéè, onídàá kan crop Lady K kò ní mú yẹ̀sì. Ẹ má lọ crop mi rárá. Ẹ so èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yin mummy mi, ẹ pè mí, ẹ send ẹ sí WhatsApp mi. Lọ́wọ́ kan lọ́wọ́ kan ni ẹ máa receive ẹ. Pápápá, èyí tẹ́ bá wà lamẹ́ríkà, free delivery, free shipping ní sí America. America is free shipping. Look at this colour too, another design. Ẹni tó ẹrẹ ló lè ṣe. Look at it, look at this. Ẹ wọ́n ṣe fine. Ẹ náà sì mo ní gèlè tẹ́lẹ̀ fi lò, mo ní gèlè tó fine tẹ́lẹ̀ fi lò. Bead ló wà lára gbogbo ẹ̀ báyìí. And this cloth is materials. I have it in different different colour. Ṣé rí gbogbo àwọn sample tí mo kó síbí ni mo ní different colours fún. Ẹ wo bó ṣe pọ̀ tó yìí. At least I have how many design? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17. 17 design ló wà bẹ́ẹ̀ yẹn, and I have them in different different colours. Mo ní ní different different colour. Gbogbo 17 ló wà bí báyìí. Look at this one too. Iṣẹ́ yẹn ta lẹ́nu, ó kọlẹ̀. Ẹni ńlá ló ń ṣòwò ńlá. Eléyìí náà sí another colour ẹ̀ wà. Gbogbo àwọn eléyìí àwọn sample. Eléyìí náà sì gèlè wà fún. Kò sí tí ò ní gèlè. Ìbá jẹ́ àwọn àdìrẹ lẹ bá fẹ́, gèlè wà fún wọn. This one is gold colour. Ẹnu tí mo wù sí kíní ti pọ̀ jù, ó ń fi àwọn aṣọ yẹn fi kíní yẹn. Òun ni. This one is gold colour.
Bí lè ṣe jẹ́ gold yìí sí, gèlè tó mú wà, you can go for this black and gold. Ah, in fact, mo ti mọ colour jù, mo mọ fashion o. Look at this. Should I put it on? Kẹ́ wo bó ṣe rí. Ó mu, ó mu, ó gbá ski. Ṣe báyìí bó ṣe jẹ́ pé yellow gold ní cap ẹ̀ yìí. Tí bá ní bàtà silver and black, you can use it, or bàtà silver and gold, because there is silver here too. Bàtà silver and gold, you can use it. See, kí purse yìí náà dẹ̀ jẹ́ gold or silver colour. Tó bá yẹ pé black bàtà, a lot of people, black bàtà ló máa ń níjọ and black purse, so you can also use black bàtà, black purse. Ẹ lè lò sí báyìí, ó lọ pẹ̀lú ẹ̀ báyìí. Kò sí event náà, kódà kó jẹ́ photoshoot lẹ fẹ́ ṣe, kó jẹ́ birthday shoot, you can use it. Kẹ́ fẹ́ ṣe birthday shoot àbí kẹ́ fẹ́ lọ sẹ́ni event àbí ó wà ń bẹ̀, tó bá pè yìí sí president ẹ̀, sí party President Bọ́lá Ahmed Tinubu, ẹjọ́ ẹ lọ, ẹ ṣàwárà aṣọ lọ́wọ́ Lady K tẹ́ máa lò débẹ̀. Tó bá pè yìí sí president àwọn ẹ sí party àwọn commissioner nílẹ̀ Yorùbá, ẹjọ́ ẹ lọ, ẹ wá aṣọ tẹ́ máa lò lọ́wọ́ Lady K. Canada ni mo wà. Store mi wà ní 76 Wentworth Street. Store mi wà ní 76 Wentworth Street. Ẹ jẹ́ à support Tinubu. Òun ni. Ah, colour yìí náà máa fine o. Oh my God, ah ah, the colour, the design, look at it, very beautiful. And I have it in different different colours. This design, different different colours ẹ ló wà. Òun nìyí, ṣé tí rí ẹ? Ó mú àbí. Eléyìí báyìí sí, silver gèlè ló máa lọ fún, silver gèlè, silver purse and silver bag and silver bàtà, òun ló máa lọ fẹ́lẹ̀. Ẹ wá raṣọ o. Now, ẹ tún jẹ́ kí n fún yín lánàá design. Mo wà kẹfù àgà yẹn fẹ́ wo mi ìdẹ̀ láńgà mi mọ̀ ẹ. Òun nìyí. Ẹ wọ eléyìí sí, mix with Ankara. If you check my status on YouTube, on WhatsApp, ẹ máa rí àwọn design bẹ́ẹ̀ bí bó ṣe fine. Tẹ́ bá lọ wo status mi lórí WhatsApp, ẹ máa bá ń bẹ̀. This one is mixed with Ankara. Ṣé wàá rí gbogbo àwọn aṣọ mi pátápátá ni wọ́n ní gèlè títí wọn náà, yàtọ̀ sí gèlè tí mò ń tà. Gèlè tó bá wá, ó wà, gbogbo ẹ̀ ló ní gèlè. Ẹ wo eléyìí sí, tẹ́ bá fẹ́ lo eléyìí sí, tó bá ní Lady K, bá mi choose fìlà àbí auto gèlè àbí turban tí mo lè lò fún, I will choose this turban, this colour for this. Do you know why? We have light lemon and green in this cloth, so I will choose this one gèlè, fìlà. I will choose it for this cloth. Ó mú pa. But if you tell me you don't like, ó lọ pẹ̀lú ẹ̀. If you want black, ó lọ pẹ̀lú ẹ̀. If you now want, tí bá ní kẹ́ lo purple, ó máa ti mú jù, because the colour of the cloth is purple and we have light purple here and deep purple here, so I will not advise you to go for purple. Ó máa ti lọ mú jù, ó máa ti lọ mú jù. Okay, you can use this colour, you can use this colour tẹ́ bá ti ní bàtà tí àti purse yẹn. So that is that. Mo rà fi ọgbọ́n ṣe ni. Now, ẹ tún wá wo ilé. Eléyìí ò ní story story nínú, black ló lọ fún. No story story, black ló lọ fẹ́lẹ̀. Black gèlè or turban ló lọ fún with black purse and black shoe. But your jewelries will be good, something like this tó máa bold lọ́rùn. If you have something that is tó bold jẹ́lẹ̀ lọ, you can use it with it. Chain tó bá bold jẹ́lẹ̀ lọ, tó bá lè jẹ́ something like this náà ni, ó máa fine gan. Kẹ́ ṣáà make sure wípé ó jókòó sórí aṣọ yẹn, ó máa fine pẹ̀lú ẹ̀, ó máa fine pẹ̀lú ẹ̀. You can use it for your birthday photo shoot, you can wear it to wedding, any event, go on Sunday, because this is very beautiful. Aṣọ ẹni ńlá ló ṣòwò ńlá lélẹ̀. So I have it in different different colours too. Mo ti fẹ́ lé ọwà, ṣé mo ti fẹ́ lé ọwà ṣá? Yes. Ah, hanger ìfẹ́ wó, kò dẹ̀ ní wó lórúkọ Jésù, lórúkọ Jésù ò ní wó. Bí a kì í dẹ̀ reduce ẹrù orí ẹ̀yẹ kí má ṣàfojúdi, tó bá bàjẹ́, ó máa affect me. Let me reduce it here. Ẹrù yẹn ti pọ̀ jù lọ́rùn ẹ̀. Yes. Ẹ wo eléyìí náà, ẹ wo eléyìí. So tẹ bá ní kí wá bá yín choose fìlà fún aṣọ yìí, Mo ní fìlà tó lọ pa, fìlà tó mú pa lélẹ́yìí, ó mu. Àfi tẹ́ bá sọ pé silver lẹ fẹ́ àbí yellow gold nìkan ló kù. But tẹ́ bá ti choose yellow gold, I will advise you to go for this cap. I will advise you to go for that cap or this one too. Ó mu dáadáa. This one, ó mu dáadáa. Ẹ bá mi tap, ẹ̀yin ti TikTok, ẹ bá mi tap, ẹ bá mi tap. Òun nìyí, ó mu dáadáa, ó mu. Yes. Ẹ screenshot, ẹ send ẹ sí WhatsApp mi. Ibi tá a máa stop sí for today nìyẹn, kí program yìí máa. Now, ẹ má flag mi mọ́ o. Ẹ jẹ́ kí wá lo eléyìí kí n fi parí program. Look at it. Ẹ má flag mi kẹ́kọ̀ọ́ bó ṣe ṣe yín wá mi gbàjọ́. Mo jàjà ṣiṣẹ́ fún bàbá Tinubu lẹ́nìí, ẹ̀dá flag bò mí, ẹ jẹ́ gbádùn show mi. Ṣó wá dà bẹ́ẹ̀? Ẹ̀yin enemy of progress, Ọlọ́run ti jù yín lọ. Bàbá Tinubu ti ṣèyí náà. Ìtí náà bá ti dùn nínú yín ni kó lọ forí sọlẹ̀. Ẹ Tinubu ló máa gbà wá lóko ẹrú. Ìbámu àwọn ọmọ onítìrì kọ́ wá kọ́ ti show mi kọ́ nílé díkẹ́ tí campaign fún Tinubu. Mo campaign fún ni ní tí bá gbaṣẹ́ lọ́wọ́ yàrá yẹ̀ nínú yìí. Ẹ kú nìyí. Wow. This is it. Ṣé ti rí báyìí? Ṣé ti rí? Ṣé rí pé ó mu dáadáa? The design is very beautiful. Tí bá ní mo ní ní different different design, ẹ trust me. Gbogbo ẹ̀yin tẹ́ bá wẹ̀ tó máa bá yín wé gèlè, ẹ má làágùn jìnnà, ẹ pé Lady K. Tẹ́ bá wà lamẹ́ríkà, máa bá yín wé gèlè láti bí bá ti fi ránṣẹ́ sí yín, mo ti wé gèlè fún yín náà nìyẹn. Tẹ́ bá wà ní Australia, máa wé gèlè fún yín. Tí bá ti fi ránṣẹ́ sí yín, mo ti wé gèlè fún yín náà nìyẹn. Tẹ́ bá wà ní another country, mi ti já wọn ọjà ti bíbà yìí. Yéè o, I have to go kí ni wàá arrange wọn. Mi tún gbọ́dọ̀ di aago. This is turban. Ẹ̀yin tẹ́ bá fẹ́ turban, this is it. Mi tún gbọ́dọ̀ dágó 11 sí ṣọ́ọ̀bù lẹ́nu. No, you want turban? I have it in different different colour. Ẹ̀yin tẹ́ bá fẹ́ turban, turban too is available. Turban is available too. This is it. Mi ò fi bẹ́ẹ̀ mọ turban yẹn wé náà. Òun ni tí bá dẹ̀ wé bí tàwọn ará ahẹ́, mo ti wé bí tàwọn ará ìlú mi. Mi mọ turban wé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yes, ẹ mọ turban wé and you want turban, this is it. Turban máa ń fine téèyàn bá ṣe irun. Irun yẹn lèèyàn máa rí fi wé. Ká ní mo ṣe irun sí ẹ̀. So turban náà nìyí ní different different colours. Ìtẹ́ bá ti fẹ́, òun nìyí. Gbogbo ẹ̀yin màámi tẹ́ bá lọ sásàlátù, turban rèé o, turban rèé o. This is turban. Turban is available. Ẹ̀yin mọ́mì mi tẹ́ bá lọ sásàlátù, ẹ pè mí. Lady K, fún mi láwọn turban tí màá máa lò lọ sí àsàlátù. Ọwọ́ kan ni màá bá yín send wọn. Àwọn ànádà wọ̀n tún lélẹ̀. Mo sọ fún yín pé mi ì tí ì já ọjà yẹn tán. Ẹ tún àwọn eléyìí. Ṣe tí àwọn eléyìí náà? Ṣe ti rí? I have this one too in colour colour. How many colours? I think I have four colour fún eléyìí, four colour fún eléyìí. So èyí tẹ́ bá ti fẹ́ turban colour tẹ́ bá fẹ́, ẹ pè mí, ó wà available. Ẹ má làágùn jìnnà. Èyí tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti rajà, free delivery, ọ̀fẹ́ ni máa deliver ẹ̀ fún yín. Wọ́n dẹ̀ máa gbọ́ wá fún yín nílé ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ jọ̀ọ́, ẹ tètè rajà yín lásìkò báyìí táwọn UPS, àwọn post office tuntun ti ń ṣiṣẹ́. Mi ò bẹ́ lọ́wọ́ kí n rí nǹkan tó máa mú mi lọ UPS. Ti sọ ọjà kan nù fún mi sìn. Èdè ìwé ẹ̀ṣẹ̀ san gbèsè yẹn padà fún ẹni tó lọ́jà yẹn. Ó san gbèsè yẹn padà ni. Ọjà yẹn wọ́n gbé fún wọn, wọ́n gbé lọ lákọ̀ọ́kọ́, wọ́n láwọn pé fóònù ọbẹ̀ nìyẹn kò gbé kọ́, wọ́n dẹ̀ gbé ọjà padà wá, wọ́n gba $40. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn bá ṣe máa ń ṣe. Mo ní láti ṣe kíni? Mo ní láti sọ fẹ́ni yẹn pé ọjà yẹn wọ́n ti gbé padà, wọ́n lọ pé yìí kò lọ. Mo tún wá lọ resend ẹ̀ padà $40. Mo tún snap ẹ̀. That is how I used to do. Tí bá ti lọ send ọjà sí wọn, màá snap ẹ̀, màá send the tracking number sí wọn so that a lè jọ máa track ẹ̀. Mo tún wá lọ resend ọjà yẹn padà. Tí bá sọ wípé mo yẹ sọ̀rọ̀ mi rí ọjà yẹn báyìí, àwọn UPS láwọn ṣe investigation lórí ẹ̀, wọn ò dẹ̀ gbé lọ. Ọ̀tọ̀ ní kọ́ lọ gbé débẹ̀, wọ́n bẹ́ẹ̀ ni ẹlẹ́ wọ́n drop ẹ̀, àwọn èèyàn jí ẹ mọ̀ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Eléyìí wọn ò gbé lọ. Èmi ò ń lo UPS. Tí post office bá ti wà strike náà, mo máa ń déwájú wọn. Ẹni tó dẹ̀ ní ọjà, ó ti kì mí ní oríkì ilé ìyá mi àti ti bàbá mi. Ẹ̀rọ bójú $130 lọ ni.
Ẹ rò bójú $130 lọ ni. Kì í ṣe pé mi ò lè fún ẹni yẹn ní ọjà míì, but mo mọ̀ mo dá gbogbo owó yẹn padà. Mo gbà fọlọ́ pé 40 40 dollar méjèèjì tí mo fi send ẹ̀, ó yọ lọ. Kí n lose $80, ó sàn ju kórúkọ mi bàjẹ́ lọ. Nǹkan tó bá máa bà mí lórúkọ jẹ́, mi ní ìgbégbèrègbè ẹ̀. Mo dẹ̀ rí pé ẹni yẹn dúró nídúró pé mi ní fi pé fẹ́nu mi sọ pé èèyàn nǹkan kan sẹ́ni yẹn ṣá. But from day one tẹ́ni yẹn ti fẹ́ rajà lọ́wọ́ mi, lẹ́ni yẹn ti kọ́kọ́ lo àwọn èdè kan fún mi ní ayé ní sùúrù o. Ṣẹ́rí ilé ayé tó bá fẹ́ ra nǹkan, anything spiritual items, you need to be very careful and you need to ọjà spiritual items ní agbára gan. Spiritual items lẹ́ni yẹn rà o. O lè ra nǹkan ìbùkún kó ló fẹ́ ra ọṣẹ ìbùkún, kó má lo ọṣẹ ìṣẹ́gun. Bí o ṣe ju ọjọ́ kan, wá wẹ ọṣẹ ìṣẹ́gun kó tó lo ọṣẹ ìbùkún, kó lè dáhùn, kó lè ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni ẹ ṣe send owó ọjà báyìí. Mi ò sọ fún tẹ́lẹ̀ pé nǹkan báyìí. Bó dẹ̀ pè mí pé àwọn ti send owó, mo ní good. Mo ní àwọn nǹkan tí máa send sí, mo sọ tó máa bá yín fi ọṣẹ ìṣẹ́gun sí, curse breaker ẹ̀ kọ́ wẹ gbogbo ọwọ́ ojú burúkú yẹn, wẹ gbogbo yẹn dànù kí iṣẹ́ lè dáhùn. Ẹ sọ fún mi tẹ́lẹ̀ o. Mo ní mi ní ẹ mọ́wọ́ mi wá. Ó ní ẹ mo bẹ́ẹ̀ tún fẹ́ ní mọ́wọ́ wá ni. Mo ní no, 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 but màá sọ àwọn nǹkan tí máa fún yín kí nǹkan tẹ fẹ́ yẹn kó lè ṣiṣẹ́. Ó dẹ̀ lóhùn ti gbọ́. Ṣé mo bẹ́ẹ̀ ló yẹ kí n ti fura pé no, ẹni yóò ṣe tí mo lè bá dòwò pọ̀. Mo dẹ̀ pack ọjà yẹn, mo lọ send ẹ̀. Mo dẹ̀ sọ $40. Ẹ máa yọ nínú $130 o. Mo sọ $40. Wọ́n gbọ́jà lọ. Ìjọ tí mo lọ send ọjà, mo send ẹ̀ Saturday. Ọlọ́mọ mú ọjà yẹn níjọ́ Monday. Ìjọ Monday yẹn lẹ́ni yẹn ti ń pè mí pé báwo lòun fẹ́ gbaṣẹ́ òun. Ó ní à ó ṣẹ̀ṣẹ̀ move ẹ̀ léde lè àwọn ẹ̀dẹ̀ kọ jọ́ tó máa move ẹ̀, UPS kọ́ sí lára. Ó ní bọ̀tán kọ́ sí pọ́n the 6. Mo ní on the 6 yẹn túmọ̀ sí pé lọ́ máa ship ẹ̀. Mo send ẹ̀ lọ́n the 4 Saturday, wọ́n máa ship ẹ̀ lọ́n the 6 ìjọ Monday. So ẹni sùúrù máa débẹ̀. Wọ́n bá ní ẹ̀ owó mọ́ gbà tóun ti rán the 6 lára ẹ̀, òun rọ̀ bí ó yẹ kóun ti gbà á lẹ́nìí ni. Alẹ́ ló ti pè mí. Mo ní no, ẹ ṣe sùúrù. Mo ṣàkà àwọn track ọjà. Ìjọ tó máa pé 5 days, ẹni ẹ tún wá pè mí pé owó tí rẹ̀ wò òun. Mo ní ẹ jẹ́ kí n sáré track ẹ̀. Mo dẹ̀ track ẹ̀, ó ní out for delivery. Àṣà out for delivery yẹn túmọ̀ sí gbọ́dọ̀ tèmi gan ló ń gbé padà bọ̀ wá. Mo dẹ̀ screenshot ẹ̀, mo ṣe ti rí ọjà yìí gbà. Kò tó 10 minutes tí mo drop call yẹn báyìí, làwọn UPS gbede fún mi. Kí ló ṣẹlẹ̀? Ẹni gbé wá lòun mọ̀ pé wọ́n ní kò gbé wá. Ok, mo ní láti pè wọ́n. Wọ́n lọ try láti reach out sẹ́ni ẹ̀, wọ́n get through. Òun lọ ṣe return ẹ̀. Ah, mo dẹ̀ pẹ́ ní ẹ̀, mo explain fún wọn. Ẹ̀yin kí la máa ṣe sí báyìí? Ṣé wọ́n wá ní ìgbà ni? Ẹni sùúrù, máa lọ bá yín resend ẹ̀. Mo dẹ̀ lọ resend ẹ̀, mo snap ẹ̀, mo send ẹ̀ sẹ́ni yẹn. Ibi tó yẹ kó ti kọ Adétọ́lá, ọkọ̀ Adélọlá, wọ́n ṣàchange orúkọ kan níbi. Àwọn UPS lọ ṣe mistake yẹn, not me, because èmi kọ everything sára carton yẹn. Mo dẹ̀ fi wọn ẹni yẹn pé tí list orúkọ tèmi fún wọn is an evidence. So àwọn yẹn ṣe mistake orúkọ yẹn, maybe because of that or whatever, I don't know. Okay, let's wait and see. Mo dẹ̀ resend ẹ̀. Ìgbà tó máa di ibi ìjọ kẹta, owó tí rẹ̀ rò mo lẹ́ máa rí ẹni sùúrù ṣe báyẹn ṣe resend ẹ̀ ni without taxing another money o. Ó ti di $80 bẹ́ẹ̀ yẹn o. Àwa retí ẹrù, kò dé. Kí ló ń ṣẹlẹ̀? Mo track ẹ̀, kò tẹ̀ wá fún mi lọ update kankan. Kí ló ń ṣẹlẹ̀? Mo gba UPS office lọ. Ìgbà tí mo débẹ̀, mo fún wọn láwọn information. Wọ́n wò nínú system, wọ́n làwọn tẹ̀rí traces yẹn. The funniest thing nípa tó tún wá sọ fún mi pé wò rí traces ẹrù òun gangan gangan ló gbà lọ́wọ́ mi jọ mo gbé wá. Mo lóòrí kẹ̀, ó ti gbàgbé ni. Ó lòun rántí pé ṣẹ̀bẹ́ gbà tí mo lọ send office, òun àtọ̀gá ló wà ń bẹ̀. So òun àtọ̀gá lọ́jọ́ pack ẹ̀, lọ́gá sọ fún mi pé kí n má bínú, pé àwọn máa sọ wípé ẹni ẹ̀rí ìsèfẹ́. Wọ́n tún wá gba email ti tèmi gan pé so wọ́n máa mail mi bó bá ṣe ń lọ, wọ́n máa fún mi ní update. Àárí ẹrù yẹn dì sí ẹni tó lẹ́rù para fún mi. Mo ní láti rọra return owó yẹn jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹgbẹ́ $130 yìí mo yọ̀ǹda. So UPS, mi ò fẹ́ máa lò wọ́n mọ́. So gbẹ̀yìn tẹ́ bá fẹ́ rajà ń sìn, ẹ jọ̀ọ́, ẹ tètè order ọjà yìí. Ẹ̀yin tẹ́ ti order tó kù, kí lè tètè lọ́ba yín send ẹ̀ pẹ̀lú post office. Ọkàn mi balẹ̀ pẹ̀lú post office. UPS, mo ní evidence mi lọ́wọ́, ọ ti wọ̀ mí lé mọ̀. Wọn ò lè máa dá mi ní gbèsè, wọn ò dẹ̀ lè borúkọ mi jẹ́, because ẹlòmíì bó ṣe máa sọ̀rọ̀ èèyàn níta kò ní go deep deep deep. Nígbà tí mo dé UPS office, mo ní láti pe ẹni yẹn video call. Ẹ wo, UPS office ni mo wà yìí o. Wọ́n ní wọ́n tẹ rí traces ẹ̀ nínú system kọ́ lọ́ bá bógun èṣù wí o. Ẹrù tó gbà lọ́wọ́ mi, tó enter, tó ṣe gbogbo ẹ̀, kọ́ dẹ̀ ni wọ́n rí information ẹ̀ kankan nínú system àwọn. Wọ́n ní so we have to take it easy. Eléyìí sì yìí spiritual something ni, Ọlọ́run ló yé tó fi dà báyìí, so let's calm. Mo dẹ̀ pẹ́ ní ẹ video call. Mo ní ẹ wò mí bẹ́ẹ̀ mo wà yìí o. Ó ní ẹ má worry, àkíwá ló lè ṣẹlẹ̀? Wọ́n ṣe máa ń ní wọ́n rí nínú system. Mo láì don't know, but wọ́n ní kí n dúró dọ̀gá wọn, ó máa dé ní 4. Mo jòkó jókòó jókòó, mo ti ṣọ́ọ̀bù mi, mo lọ jòkó sí UPS office.
Mo jókòó jókòó, ọ̀gá òde ọ ló lọ meeting kí tó wá kúrò bẹ̀. The second day, mi ò lọ bẹ̀. Mi ṣàtúndì ti ṣọ́ọ̀bù torí yẹn. Ní second day kí lọ bẹ̀, mo dẹ̀ wọ mọ́tò lọ ni, mi ì gbowó mọ́tò lọ́wọ́ èèyàn. Gbà tó dijọ́ kẹta, mo débẹ̀, wọ́n ní kí n má bínú, ṣe investigation lórí ẹ̀ lọ́wọ́. Kí dẹ̀ ni mo fẹ́ ṣe? Ẹni tó dẹ̀ lẹ́rù ò lè gbọ́n mọ́. Ẹ bá mi gbọ́jà mi o, ariwo ọjà lọ́tì ẹ̀ ń pa. Wọ́n ṣàfẹ́ gbaṣẹ́, wọ́n fẹ́ lo ṣẹ́ èèyàn tó fẹ́ lo spiritual something tí nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀. Ṣé mo pa máa ní láti ṣe sùúrù ni? Mo tún sọ fún wọn, mo ní ẹ̀wọ̀n sùúrù la máa ṣe o, there must be a reason fún kínní. Ìjọ tí mo lọ send ẹrù wọn, ẹrù èèyàn mẹ́rin ni mo send ìjọ yẹn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ gbẹrù wọn. Spiritual something ẹni mẹ́rẹ̀ẹ̀rin tí mo send, gbogbo wọn gbà. Why your own like this? So I have to ṣe kí ni, ṣe sùúrù with ẹni yẹn, but ẹni yẹn ò fẹ́ ṣe sùúrù pẹ̀lú mi. Mo return gbogbo owó ẹni yẹn padà fún mi. Ò rí ọjà yẹn nísìn. Ìyẹn ló máa ń pè wípé ẹ ṣe bá sọ kò sí mo fẹ́ sọ kò ní da. So ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà sí post office, wọn láyọ̀ lè strike, strike, strike ní all the time, but now wọn strike báyìí sí, wọ́n ti call off strike wọn báyìí sí, wọ́n ti ṣiṣẹ́ díẹ̀ díẹ̀. So gbọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ̀yin tẹ́ ti sanwó tẹ́lẹ̀, tẹ́ ẹ ti make payment yìí tán, ẹ jọ, kí lè tètè bá yín send ẹ̀. Tí post office bá ti lọ strike, mi lo UPS fi send ọjà síyàn o. Ó má dàbí pé ah, Lady K, ah, ṣé mi wá ní gbọ́njà mi? Èmi ò lo UPS mọ́ o. Tó bá ti sì lẹ́yìn post office, àwọn other one tí mo tún máa ń lò, ọ̀nà wọn ti jìn jù. FedEx, ọ̀nà wọn ti jìn jù, ọ́fíìsì wọn ti flag mi, ẹ má flag mọ́, ẹ jẹ́ sọ̀rọ̀ mi, iṣẹ́ sọ̀rọ̀ nípa Nàìjíríà mọ́. Ẹ tún wọlé, ẹ wọlé, ó bá kọ́ lọ mí mú pàpàpà, ó bá mi mú, ẹ má flag mi náà. Kí ló dé èèyàn ṣe báyìí? Òun nìyí, ẹ wọlé náà sí. I'm fine o, àlàáfíà mo wà, ẹ ṣé gan ni. Ṣètìlẹ́lẹ̀ náà báyìí kó fine. So ohun tó lè tún mú mi lọ sọ́dọ̀ àwọn FedEx, bí àwọn fẹ́ send ọjà èèyàn 10, post office ò dẹ̀ ṣiṣẹ́ ni máa fi lọ síbẹ̀. Bẹ̀yẹn jìnnà, òtútù bẹ̀yẹn máa ń lé mi léré. Ihun tó máa ń lé mi lọ́hùn yẹn, òtútù ni, mountain ni bẹ̀yẹn. Ṣẹ́rẹ́ òtútù bẹ̀ báyìí, kò sí tí mo ṣe lè dira débẹ̀ yẹn tó, mo máa ń feel ẹ̀, mo máa ń feel ẹ̀ ní tí bá lọ bẹ̀yẹn, tí bá máa dé báyìí, ìrètí màá rìn kí n tó débi tí màá ti wọ mọ́tò. Tí bá lọ sọ̀hún yẹn, ó jìnnà gan sí mi. Service àwọn yẹn náà bá mi lẹ́jẹ̀ mu, because táwọn yẹn bá ṣe ń drop ọjà báyìí fọlọ́jà, mo máa receive email ní straight, wọ́n máa snap ẹ̀, wọ́n máa send ẹ̀ sí mi. Tọ́bẹ̀lẹ̀ tí lè send ẹ̀ sí mi báyẹn, máa pẹ́ ní tó lọ́jà pé wọ́n ti drop ẹrù yín síwájú ilé yìí o. Ẹlòmíì tó bá sílé wá sáré pa àwọn èèyàn kó bá wọn gbé. Àwọn tádùúgbò wọn bá ṣe fún wọn ní kí n má worry pé àwọn máa bá bẹ̀, ọ́ dẹ̀ máa bá bẹ̀. Wọ́n sọ ẹrù nù fún mi rí. Àwọn FedEx, wọ́n sọ ẹrù mi nù rí. Kò dẹ̀ sí pé wọ́n á tún gbẹ́rù débẹ̀, wọ́n á tún máa ní kọ́ mọ́wọ́ wá. Àwọn yóò ń ṣe. Same thing with post office. Post office ò ń ṣe bẹ́ẹ̀, but àwọn eléyìí tẹ́lẹ̀, àwọn náà kì í gbowó tó bá ti gbẹ́rù lọ o. Wọ́n ń gbowó lọ́wọ́ àwọn tó bá lẹ́rù. But ẹrù èèyàn mẹ́rin tí mo send tẹ́yọ̀ kan padà wá di bóòlù yá mi. Àwọn mẹ́ta tó kù, 52 52 US dollar ló tún fi gbẹ́rù wọn. Ọ̀tọ̀ ni mo tún lọ fight yẹn pé kí ló dé, ẹ ti gbowó, why collecting 52 52 again? Wọ́n ní custom ló lówó. Èèyàn kan wà lọ́dọ̀ yẹn pé mo ní láti pé tó lẹ́rù yẹn pé kọ́ fúnra wọn ṣàlàyé fún àwọn ẹni yẹn, because àwọn yẹn rò bí abíyá mi ìsanwó shipping. Mo ní kò possible tí màá sanwó shipping, wọn ò ní ship ẹ̀, wọn ò dẹ̀ sọ fún mi pé ẹ máa sanwó kankan. So anything pẹ̀lú àwọn yẹn, ah, wọ́n dira wọn mú. Kódà ẹrù tó láwọn sì ṣe investigation lé lórí àsàtà náà wà lórí investigation ẹ̀. Mi ì ní bá wọn sọ anything, mi ì ní béèrè ẹ̀ mọ́. Tó bá wá pè mí, they have my email, they have my phone number, they have my address. Tó bá pè mí pé àwọn ti rí, tó bá gbé wá, fine. Tí wọ́n bá gbé wá, kọ́ lọ́ bá mi bógun èṣù wí. Ọṣẹ ìṣẹ́gun àtọṣẹ àánú ló wà ń bẹ̀ ẹ́. Ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, aṣínà, ohun tó wà ń bẹ̀ nìyẹn. So mo yọ̀ǹda ẹ̀ fún wọn kó yìnbó lọ lò tó bá bóyìnbó lẹ́jẹ̀ mu. Kò dẹ̀ sẹ́ni tó máa lo spiritual items Lady K tí ò ní rí confirm. Òun ló fi dùn mí fẹ́ nìyẹn, because ẹni yẹn ní nǹkan tó ń pọ̀ ṣù tó fẹ́ gbà, tó ní nǹkan tó lé, but kò ṣe sùúrù pẹ̀lú mi. Kálẹ̀ ni ẹ ṣe sùúrù ni, máa pack ọjà mi, máa send ẹ̀ sẹ́ni yẹn, máa pack ẹ̀, máa send ẹ̀ sẹ́ni yẹn, máa tún fowó mi ship ẹ̀. Èmi máa ń fúnyàn níṣẹ́ spiritual items lò pé tẹ́ bá ti lò, tẹ́ bá ríṣẹ́ ìyanu Ọlọ́run, ẹ mówó mi wá àbí kẹ́ wá dúpẹ́. Mo ti send àìgbà wọ́n kọ́bọ̀ owó mi, mo tún fi ship ẹ̀. Owó mi, ìbùkún Ọlọ́run ló mú ẹ̀dá là láì fi lálàkú. Tí nǹkan tó ń ṣe bá ti dá ẹ lójú, tí ò ṣe màdàrú, tó ń ṣe níṣe pé ó jẹ́ kò jẹ́ ìṣẹ̀bẹ́ mi ti gbowó kò kàn mí hù, tí nǹkan tó ń ṣe bá ti dá ẹ lójú, kí ló wà bẹ́ẹ̀? Mo ní belief nínú ẹni yẹn. Àìmọye àwọn tí mo ti gbéṣẹ́ fún bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n ti pè mí, wọ́n dúpẹ́ dúpẹ́ dúpẹ́, wọ́n padà bá mi rajà pé Lady K, ah, iṣẹ́ mi ṣe kinní kan, ah, Lady K, kinní kan kinní kan. I'm happy for that. Mo lóluwà ṣe mo ṣe tí rí sí ọ̀dẹ̀ ni Lady K, mo gbọ́dọ̀ bá yín rajà. Ẹlòmíì arajà tún padà fún mi lówó pé Lady K yìí náà gbà. Ẹlòmíì náà máa lọ sọ̀dá 10 yìí sí ṣọ́ọ̀ṣì, mi ò gbàdá 10, kì í ṣe ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ mi. So báyẹn ṣe rí nìyẹn. Gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe, you have to do what? Fi sùúrù sí.
Ó lè má jẹ́ torí èyí, kó jẹ́ torí ọ̀la. Má dẹ̀ fẹ́ràn owó jù. Má dẹ̀ wò pé àdúgbò owó tí mo gbé fún lágbájá, àdúgbò owó tí mo ná sọ́dọ̀ lágbájá. Ìwọ má fìyẹn ṣe àníyàn ti tiẹ̀. Nǹkan tó ní tó fẹ́ tó expect yẹn ni kò pursue. Má pursue, má wo tówó tó sọ fẹ́ nìyẹn. Má wo how small or how big it is, forget. Mi ìdẹ́ gbowó púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn. That is why if anybody láti America tẹ́ bá bá mi rajà, mi ò ń gba shipping. UPS nìkan ló fọ́nbù tí mo padà pé mummy kan pé, "Mummy, ẹjọ́, ẹ máa bá mi send $10." Owó táwọn UPS gbà lọ́wọ́ mi ti pọ̀ jù, ó ti gbé àtẹ̀rẹ̀ àtọ́jú owó mi lọ. Mummy yẹn dẹ̀ surprise mi, wọ́n dẹ̀ send $15 sí mi and she's happy. Wọ́n dẹ̀ gbọ́njà wọn, wọ́n gbọ́njà wọn. So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá fẹ́ rajà ń sìn, ẹ tètè wá order ọjà yín kí n tètè bá yín lọ send ẹ̀ lọ́dọ̀ àwọn tí ò ní fún èmi àti yín ní problem. Another auto gèlè tún lélẹ̀. Mo sọ fún yín pé mo láwọn gèlè yìí lóríṣiríṣi lóríṣiríṣi. Àwọn míì tẹ̀wá tó yẹ pé mi ì tí ì débẹ̀. Ẹ wọlé iná báyìí sí, ẹ wà tóbi bọ́ síbí wá ṣiṣẹ́. O kò lè wá nulẹ̀ yìí lásán kó máa gba AC, kó máa gba heater sára, kó máa ṣiṣẹ́. You have to work. Ẹ àjọ máa san bill ni, àbẹ́bẹ̀ àti ẹ̀kọ́ la máa san bill. Òun ni máa fi polówó ọjà, àjọ máa ṣiṣẹ́ ni. Tẹ́mi bá ti fẹnu polówó, máa forí títí ẹ̀, máa fi display ẹ̀. Òun ni. This is it. This is another type. Ṣé ti rí báyìí? Wájú ẹ̀dì design, wájú ẹ̀dì bí tí ì dé dáadáa fún òun ni. So ẹ̀yin tẹ́ bá ti fẹ́ àwọn fìlà, gèlè, ẹ contact mi, ó wà available. Ah, níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pakuru mọ́kódó dáadáa, àsìkò tútù làwọn tútù ti dé. Ẹ fẹ́ ra pakuru mọ́kódó dáadáa, pakuru mọ́kódó dáadáa, ẹ̀yin náà ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pakuru mọ́, ẹ pè mí, is available. Àgúnmu manpower àti ti diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available. So ẹ̀yin tẹ́ bá nìdí, ẹ pè mí. Mummy mi Olúwakẹ́mi, ẹ kújọ́ mẹ́ta. Màámi, ẹ káàbọ̀ sórí ètò. So gèlè is available, anyone, anyone, auto gèlè ó wà ká pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, ẹ pè mí. Eléyìí báyìí sí ti damask lélẹ̀. Ẹ jẹ́ kó fẹ́lẹ̀ hàn yìí ká tó máa lọ. Ẹ damask lọ́ fi ṣe lè, òun nìyí. Ṣètì eléyìí ò ju méjì lọ? Yes, méjì eléyìí ló wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ kàn sí mi. Ẹ mo ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀. Ṣẹ́rí pé ó fọ́ ìdáadáa? Ṣẹ́rí pé ó mú? Yes. Ẹ jọ, party wo ni màá wọ̀ báyìí sí? Ṣé gèlè orí mi lásán gan kò ti dẹ́rù bà wọ́n? Ṣé wọn ò ní gbàlejò mi dáadáa? Ṣé wọn ò ní mọ̀ pé ní ńlá ló ṣòwò ńlá? Ẹ jọ, ẹ wá ra títí yín, ẹ tètè wá kó sharp sharp sharp, kó lọ́lẹ̀ kó dowó bí o ṣe kò gbà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra edé, ẹ má gbàgbé pé mo ta African food náà. Edé mi ti fẹ́ tán, ẹja ti fẹ́ tán. Mi lè lọ́kọ́ àwọn yẹn wá ń sìn torí mo ti da fìlà sí gbogbo lẹ́lẹ̀ bíbá. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹja, edé, àbẹ́dìdì gàrí, all African food ni mò ń tà, gbogbo African food. But àwọn tó wà available for now, by next week, lágbára Ọlọ́run, gbogbo African food wa máa dé lágbára Ọlọ́run. Gbogbo àwọn tí I expect by plane, àwọn yẹn máa dé. Awakùtà àwọn orí omi, torí omi yẹn pọ̀, so yẹn máa dé. Mi ìmọ̀gbà tó máa tó dé, Ọlọ́run ló mọ̀ gbà, torí first time tí mo máa gbé nǹkan gba orí omi lélẹ̀. So ọ̀dẹ̀ ló máa gbẹ̀gàn kó tó dé. 2 months, 3 months lọ́ ló máa ń lò kó tó débi. Òun ló jẹ́ kí n tún wá wò pókè kí n fi plane gbé ìwọ̀nba tágbára bá tún ká wọlé, ká máa tà yẹn lọ kí torí omi tó dé. So by next week, gbogbo African food wa pátápátá ó máa wà available, títí dórí epo pupa, èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀. Ṣẹ̀dẹ̀ rí èlùbọ́ mi, àwọn tó bá mi rà ńgbà tí mo ṣe tajà nulẹ̀ dẹ́nu mi, mi ò miss èlùbọ́ ti tèmi. Èlùbọ́ iṣu gidi, èlùbọ́ gẹ̀dẹ̀ gidi ni mò ń tà. Mo dẹ̀ máa ní rice flour náà, mo máa ní yam flour, tapioca, gbogbo oúnjẹ ìlú wa títí dórí. But pick me, okay, pick milk, pick milk, pick milk. Ṣé omi ló gbàbọ̀ náà àbí plane? Milk, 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 milk. Ṣẹ̀ṣẹ̀ mi tí yẹn gbàbọ̀ náà, ó dà pé okay, orí plane ló dà kó gbàbọ̀. So pick milk náà ó máa wà by next week lágbára Ọlọ́run. Àwọn yẹn náà máa dé. Then àwọn custard ó máa dé, àwọn Maggi not chicken, not chicken. Ẹ̀yin tí a bá dìde, àwọn Maggi not chicken, gbogbo àwọn nǹkan Africa, including gbogbo àwọn spicy tó fi máa ń ṣe jollof rice tó jẹ́ ti ìlú wa, tá a máa ń ṣe jollof rice party tó máa ń dùn dáadáa. Ẹ lè fi by next week lágbára Ọlọ́run, ó máa wọlé bíbà. So ẹ patronize mi, ẹ bá mi rajà, ojú òní tí ẹ̀yin tẹ̀lé patronize, mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ibi ò ní ṣẹlẹ̀ sí agara ò ní dá yín. Gbogbo ẹ̀yin tó wá wòye láti patronize Lady K tó kù díẹ̀ káàtó, Ọlọ́run lọ́bọ̀ olùbùkún á bá mi bùkún fún gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní owó fún ọpẹ́ ọdún 4, mo Ti sọ lánàá, but bóyá àwọn tó fún mi lówó wọ́n lè má wo program tànà, so màá repeat ẹ̀ títí títí fún ìjọ 3 sí tí bá fi ṣe program, wọ́n á lè mọ̀ wípé yes, ara tí mo fowó mi dání. Àwọn mẹ́ta náà ló fún mi lówó ọpẹ́. Mo ná ní o, mi fi empower àwọn èèyàn kankan lọ́dún yìí o, because the money is much. Kí n má sọ nǹkan mi, is much gan. Èèyàn tó bá dẹ̀ máa empower àkàndá ní Nàìjíríà yẹn, èèyàn gbọ́dọ̀ empower wọn pẹ̀lú owó tó pọ̀, and I don't have money to add to it. Gbogbo owó yẹn is 120,000. So mo fi ṣara rege, mo fowó tọdún yìí, mo fi ṣe kíni, mo fi ṣara rege ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, èmi ò parọ́ fún yàn bí ìfẹ́ anybody bẹ́ẹ̀. Ó wá lè dọ̀la o, káwọn tó bá nídìí owó, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé mi as usual pé àlẹ́ ní kéèyàn jọ kí wá wí pé yes, wọ́n deserve kéèyàn fún wọn lówó, kí n fún wọn, kí wá padà fún wọn. But for now, màá sọ fún yín wípé mo ná 120,000. Ẹ fún mi owó ọpẹ́ 4 years anniversary pé mo dé láti ìlú Àbújá, College of Education. Mo ná ni, mi ò fún yàn. I spend am ni, I don't give anybody for now. Bó ṣe jẹ́ nìyẹn. Wọlé báyìí sí kọ́lọ́kọ́lọ́ ẹ̀ wà lóríṣiríṣi. So a níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn ọjà tí mo polówó, ẹ contact mi, ó wà available. Ojú òní tì í, agara òní dá yín, á máa jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè, ní àṣẹ Èdùmàrè. Owó ni owó pọ́kú ni mo tà wọ́n. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní cap irú torí mi, bóyá yìí náà fẹ́ máa dé sí ìsàlẹ̀ àwọn something like this, mò ń tà. Mo dẹ̀ tún láwọn black one tó jẹ́ thick one, fẹ́lẹ́fẹ́lẹ́ lélẹ̀, thick one wà, ó wà available. Ẹ bá dẹ̀ gbàgbé pé wig náà ó wà, àwọn jewelries ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ẹ ṣeun gan. Tó bá dẹ̀ jẹ́ spiritual something náà lẹ bá fẹ́, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílùú Canada bí any country, ẹ dẹ̀ need àwọn kan spiritual items tó confirm, àwọn iṣẹ́ tó mú yes, bájà ṣínà arọ́bì àgbélépọ̀tà, iṣẹ́ ọfà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé aṣọ pẹpẹ lẹ fẹ́ rà, ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀, ọmọ kérúbù, tẹ́ bá fẹ́ ra aṣọ pẹpẹ, ẹ pè Lady K. Tẹ́ bá lè wá sí ṣọ́ọ̀bù mi, bàbá yín post ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá. Aṣọ pẹpẹ, àwọn aṣọ pẹpẹ ńláńláńlá lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní wà nínú spiritual store wa lọ. Ẹ jẹ́ kí n move o kí ni aṣọ yìí so that ẹ lè máa rí lọ́ọ̀kan. Àwọn perf lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà ló ṣe kí ni ló wà available. Ẹ kò sí irú perf náà tẹ́ bá fẹ́ tẹ́ ẹ̀ ní rí. Àwọn ìkan kan ṣì wà lójú ọ̀nà tí ò tí ì dé. Owó ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ah, mo ti gbàgbé, mo ti gbàgbé pé àwọn ọjà kan náà tún wọ́n ti wà available o. Bó ṣe nǹkan, mo ti gbàgbé pé àwọn ti wà available tó dé lánàá, mo ti gbàgbé. Body cream is available now. Body cream ó wà available, ó wà available. Face cream is available, body cream is available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Then àwọn lọ́fíńdà Stop Evil, owó ní lóríṣiríṣi. Mo tún ti láwọn another type of perf, ó tún ti wà, so ẹ pè mí, gbogbo ẹ wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra, ah. Ah. Ẹ má bínú o, mi mọ bá ṣe fẹ́ ṣe láti lè máa display ní gbogbo ọjà. Tí bá jókòó sí inú náà, ẹ nínú àwọn ọjà taṣọ bí. Tí bá jókòó sínú náà, ẹ nínú àwọn ọjà taṣọ. Anyway, ọlọ́wọ́ kọ́ mi mọ̀ ṣe ṣáà bí mo ṣe máa display gbogbo ọjà tí mò ń tà, tí ò ní jẹ́ pé mo fẹ́ ń tà. Òun ní body cream, body cream lélẹ̀. Yìí tẹ́ bá ní ìdáwọ́ cream Nàìjíríà, face cream náà wà, face cream òun náà wà. So yìí tẹ́ bá ti fẹ́, ẹgbẹ́lẹ́ bíkẹ́ àwọn perf lóríṣiríṣi is available. Àwọn perf nìyí. Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ perf wọ̀nyí, ó wà. Divine Grace wà, Miss Paris wà, Back to Sender wà, Ọ̀nàlà ó wà, gbogbo ẹ̀ ó wà available. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, call me, is available. Ojú òní tí wàdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, ara àánú gbà. Ó bá tán. Irú, irú, irú ti dé, irú ti dé. Ọlọ́lọ́ ní kojú mi ta pọ́kọ́ lọ síbẹ̀. Irú ti wà available o. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ ra irú, tẹ́ ẹ pè mí láti Amẹ́ríkà, Lady K, tí irú bá ti dé, Ọlọ́run á jẹ́ kẹ́ come across sí program yìí. Irú ti wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra irú, irú is. If you want to come to my store, you are free to come. 76 Wentworth Street, Hamilton Downtown South. South ni mo wà. 76 Wentworth Street, Hamilton Downtown South, òun ni mo wà. So anything, anything tẹ́ bá ti fẹ́, ìbá jẹ́ frame lẹ́ bá fẹ́, ẹ pè mí, ó wà available. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n máa lọ kí lè wá arrange àwọn fìlà yìí. So àwọn fìlà lóríṣiríṣi, gbogbo ẹ̀yin ìyá mi, auto gèlè, gbogbo ẹ̀ ó wà available. Ẹ pè mí, màá display. Tẹ́ bá pè mí, àjọṣe video call. Àwọn two in one wà, màá display ní wọn fún yín. Ẹ mú ìtẹ́ bá fẹ́, ẹ mú níbẹ̀.
Ẹ jẹ́ tó bá yín gbélé ìsìnkẹ́ tún wọlé náà. Owó wo ò dẹ̀ ṣe kí ni, kò ga ní lára. Owó wo ò ga ní lára. Ṣé ti rí báyìí? Ẹ ṣe máa lọ party, ẹ má dára yín láàmú pé wọ́n ní gèlè kiri, wọ́n ní colour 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 lóríṣiríṣi. Gbogbo wa bí ìsó lẹ́yìn o, bí ìsó bó ṣe wà yìí. So ẹ̀yin tẹ́ bá ṣerun, eléyìí náà gba irun. Èèyàn tó bá ṣe irun, ẹ máa kó irun yín síbẹ̀. Tẹ́ bá dẹ̀ ṣe irun bíi tèmi náà, bíi sími láì gbọ́n sọ̀rọ̀ ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbọ́n sọ̀rọ̀ ni. So ẹ patronize mi, gbogbo ẹ̀ ló wà. Kò sí tẹ́fẹ́ tẹ́lẹ̀ mi lọ́dọ̀ Lady K. Lágbára Ọlọ́run, lọ́wọ́ á ṣe ìyanu débẹ̀, ìyanu á ṣẹlẹ̀. A máa ní bàtà náà. So ẹ kọ́ ra aṣọ, ẹ ra gèlè, ẹ ra jewelries, ẹ ra bàtà, ẹ ra purse, ẹ ra wig tẹ́ máa fi lò complete. Màá kọ́ bá yín send ẹni. Ẹ̀yin ará Amẹ́ríkà, free shipping ló bá dé, but gbogbo àwọn state tó kù, ìbàjẹ́ Canada tí mo wà, ẹ máa sanwó shipping fún ara yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Gbogbo ẹ̀yin tí TikTok, ẹ ṣé gan ni o. Ẹ ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, bó bá ṣe ń lọ, àmọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lórí Facebook, YouTube, tẹ́ bá ń lo TikTok, ẹ jọ̀ọ́, bá mi follow backup page mi, Lady K Backup, Lady K Backup page. Màá lè máa lo fi ṣe program. Ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ bá mi.